Ta ló dàbí rẹ, Jésù, nínú gbogbo alágbára láyé? Kò má sẹ́ni bí rẹ, ọba àwọn ọba. Ta ló dàbí rẹ o? Ta ló dàbí rẹ, Jésù, nínú gbogbo alágbára láyé? Kò má sẹ́ni bí rẹ láyé lọ́run o. Ta ló dàbí rẹ? Ìwọ tí a gbéga gidigidi gan o látọwọ́ Ọlọ́run alààyè wá. Kò sẹ́ni bí rẹ, ìwọ torúkọ rẹ borí gbogbo orúkọ pátápátá. Ta ló dàbí rẹ? Ìwọ tí gbogbo eékún wólẹ̀ ní orúkọ rẹ nìkan ṣoṣo, Jésù Kristi, olùgbàlà aráyé. Kò sẹ́ni bí rẹ o nínú gbogbo alágbára láyé. A kò lè rẹ́ni bí rẹ láyé lọ́run o. Ìwọ tó bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run o, tí ó wá wá sí ayé ẹ̀ṣẹ̀ yìí láti pa gbogbo iṣẹ́ èṣù run pátápátá nítorí àwa àyànfẹ́ láti sọ wá dòmìnira o. Ta ló dàbí rẹ o? Mo wá, èmi kò mọ̀ rí o. Èmi kò mọ̀ rẹ́ni bí rẹ. Adúró tì ní gbẹngbẹng nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà tó dùn, nígbà tí ó korò. Ta ló dàbí rẹ, Jésù Olúwa wa? Kò má sẹ́ni bí rẹ o. Nínú gbogbo alágbára láyé, mo wá títí èmi kò rẹ́ni tó dàbí rẹ o, Jésù Olùgbàlà. Lẹ́yìn rẹ o, Bàbá mímọ́ Ọlọ́run ayérayé o, ìwọ náà mọ̀ tún ni. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá. Lẹ́yìn rẹ o, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátápátá o. Àní ìwọ náà mọ̀ tún ni o, ayérayé. Ìwọ lọ́ba tí kò ní bẹ̀rẹ̀, tí kò lópin o. Lẹ́yìn rẹ o, Ọlọ́run, ìwọ mọ̀ ló tún kù o. Lẹ́yìn rẹ bàbá rere o, ayérayé Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí gbà wọ́n tirẹ̀ nínú ọ̀fìn ayé. Ìwọ náà mọ̀ tún ni o. Àníṣe lẹ́yìn rẹ o, Ọlọ́run atóbi jùlọ, títí tóbi rẹ kò lákàwé, kò ṣe ròyìn rárá o. Ìwọ náà mọ̀ tún ni o. Ìwọ lọ́ba tí gbogbo ayé farati, tí ìwọ kò farati ohunkóhun rárá o. Bàbá rere o, Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ mọ́ ló tó kù o. Lẹ́yìn rẹ ṣẹ́, kò mọ̀ tún sẹ́lòmíràn mọ́ o. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ayérayé, lẹ́yìn rẹ o, ìwọ náà mà ló tún kù o. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé pátápátá àti ohun gbogbo tó wà nínú rẹ̀ o. Lẹ́yìn rẹ ṣe hàn, àní ìwọ náà mọ̀ tún ní o. Bàbá rere o. Ìwọ lọ́lọ́run tí gbogbo ayé farati, ṣùgbọ́n tí ìwọ kò farati ohunkóhun kankan rárá o. Ọlọ́run agbanilágbàtàn o. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ mọ̀ ló tún kù o. Ìwọ ló ń mú wa rìn àrìnyè nínú àjò wa gbogbo, yálà a wọ ọkọ̀ tàbí àrìnṣẹ́ ni o. Àlọ àbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó ń já sọ́pẹ́, ó ń já sí ire, ó ń já sí ìbùkún, nítorí pé lẹ́yìn rẹ o, Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo pátápátá o, ìwọ náà mọ̀ tó ní o. Àwa ń sùn, àwa ń jí láyọ̀ àtàláfíà, ààbò rẹ ló fi bò wá tó fi pa wá mọ́ lójú oorun wa. Gbogbo tí ń ṣe ibi kò ní pa àtàgbára lórí àwa àyànfẹ́ rẹ rárá rárá, nítorí wípé o, lẹ́yìn rẹ Ọlọ́run, ìwọ náà mọ̀ ló tún kù o. Gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí ẹni búburú, ó tú wọn ká, irú iná àti àrá tó lágbára jùlọ o. Ikú ò fi tú gbogbo wọn ká tí gbogbo agbára wọn, tó jẹ́ wípé lórí ayé àwa àyànfẹ́ rẹ wọn kò lágbára kankan láti ṣe ẹnikẹ́ni wa níbi, nítorí wípé o, lẹ́yìn rẹ Ọlọ́run, kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Ìwọ lọ́lọ́run tí gbogbo ayé farati, tó dúró títí láé. Ó dúró, ìwọ kò farati ohunkóhun kan o. Bàbá rere o, lẹ́yìn rẹ o, Ọlọ́run, kò tún sẹ́lòmíràn mọ́ o, àfiwọ́ nìkan. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó ga jùlọ wà nínú ẹ̀jẹ̀ Jésù o. Agbára tó ju gbogbo agbára lọ o, ló wà nínú ẹ̀jẹ̀ Jésù o. Agbára tó ga jùlọ, tó tóbi jùlọ, tó ṣohun ìyanu ńlá ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó ń woni sàn, tó gbani là ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó yíbi padà, tó sọ di ire, tó gbani lọ́wọ́ ègún, èpè, búburú pátápátá ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Èyí ló gbà wá là sí gbogbo ìrúbọ tí àwọn ẹni ìkà, àwọn ẹni ibi búburú rú. Kò fi lápá kankan lórí ayé wa, lórí iṣẹ́, lórí ilé, lórí àjò wa gbogbo. Ṣùgbọ́n ojoojúmọ́ bí wọ́n ti rúbọ ibi ẹ̀ tó, ire ló ń já sí fún wa. Wàhálà, ìdààmú, Oró, ẹkún, ọ̀fọ̀, ikú ló ń já sí fáwọn o. Èyí torí pé gbogbo agbára lọ́run láyé láti fi fún Jésù. Agbára tó ga jù lọ ló wà nínú ẹ̀jẹ̀ Jésù tó borí gbogbo ìrúbọ, ètùtù, májẹ̀mú gbogbo pátápátá. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó ń gbani là, tó ń wo ní sàn ó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá tó sọ olórí burúkú dolórí ire ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó sọ àgàn dọlọ́mọ ó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára tó mú arọ láradá, tó lajú afọ́jú, tó jí òkú dìde o ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Bí mo ṣe mọ́pẹ́ ìyìn wá fún agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, òun ló dá mi láre, ló gba ayé mi là, ló máyé mi tẹ̀síwájú ní rere lójoojúmọ́. Olúwa, mo mọ̀re, mo sì mọ́pẹ́ ìyìn wá wípé Jésù o ṣé o, ọba aláyọ̀, mo yìn ọ́ lógo. Jésù, ọpẹ́ ìyìn mi mà rèé o, ọba aláyọ̀, mo yìn ọ́ lógo. Ìwọ lọ́ba afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn tó ń fi ohun rere gbogbo tẹ́ mi lọ́rùn. Ìwọ lọ́ba akọ̀ tí kì í tìkà lẹ́yìn o, tó fi jẹ́ wípé gbogbo ibi tí wọ́n ti fi mí sùn, ó dá mi láre, mo fayọ̀ padà wálé. Àwọn tí wọ́n fi mí sùn wọ ẹ̀wọ̀n gbére pátápátá. Ìwọ lọ́ba tó ń gbógun mi tí kì í lóyún rárá o. Gbogbo ogun tó ń dìde sí ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ òòjọ́, ìpè àti ìfàmì òróró rẹ láyé mi, ló gbé mì pátápátá kúrò níwájú mi o. Jésù, mo yìn ọ́ lógo, ọba aláyọ̀, o ṣé o. Jésù, ọpẹ́ ìyìn mi mà rèé o, ọba aláyọ̀, ó mà ṣe. Jésù, ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Ọba aláyọ̀, o ṣé. Ìwọ afúnimọ̀ṣẹ̀rẹ̀gùn tí gbogbo agbára ọ̀run ayé tó wà níkàáwọ́ rẹ̀ o, ló fi ń pèsè fún gbogbo àìní mi pátápátá. Ìwọ lọ́ba tó kọ̀ tí kì í ti ìkà lẹ́yìn rárá o. Ó jẹ́ agbára mi, olùgbèjà mi nígbà gbogbo níwájú gbogbo ẹni tó dojú ìjà kọ mí láti yọ mí lẹ́nu o. Ìwọ lágbógun mi tí kì í lóyún rárá o. Gbogbo ọ̀nà tógun gbà dìde sí mi, ìwọ ló ṣẹ́ wọn wọlẹ̀, ó gbé wọn mì pátápátá tí gbogbo tí gbogbo o. Ni mo ṣe mọ́pẹ́ ìyìn wá fún ọ, bàbá rere o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Jésù, ògo ìyìn ọlá ni fún ọ, ọba aláyọ̀, ó mà ṣe o. Jésù, Mo dúpẹ́, mo yìn ọ́ lógo o, títí ayé lèmi yóò mọ̀ gbé ọ ga o. Ìwọ afúnni máa ṣèrègùn, akọ̀mọ́ ti kà lẹ́yìn. Abánimúlẹ̀ má dání o, Jésù ó mà ṣe o, ọba aláyọ̀, ó ṣé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́, fún ìfinimọ̀nà tó ń fi mí mọ̀nà ire lójoojúmọ́, fún jẹ́rìí ìwà láyè àtagbára rere gbogbo rẹ̀ nínú ayé mi. Ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára gíga, o ṣé Ọlọ́run atóbi jùlọ, Olúwa, àní fún àtìlẹ́yìn rẹ ìgbà gbogbo, àní fún ìfinimọ̀nà tó ń fi mí mọ̀nà ire lójoojúmọ́, èyí fún ìtọ́ ìkọ́ ìtúwọ̀ tóbi tí wọ́n kọ́ mi tó ń darí mi nígbà gbogbo, ìyẹn pé òun ṣáájú mi, òun kọ́ mi ní ọ̀tún lósì mi, ìwọ ló wà níbẹ̀. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àwọn mọ̀yàn bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ lórí ayé mi, lórí ẹ̀yà, lórí ọmọ, lórí ṣẹ́ṣẹ́ ọjọ́ mi, lórí gbòòsì tèmi, lórí pẹ̀fẹ́ mi rẹ̀ mi, ìlú pé ìwọ ń jẹ́rìí wà láàyè nígbà gbogbo ní rere, yàrá ìwọ ìfarahàn rẹ, òun jẹ́ kí n mọ̀ rí nígbà gbogbo fún rere. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Òun mú mi sọ bomi jíjà táwọn pa mo dábìlì bò mo sójú kọ́mẹ̀sì mi náà òmíràn tún ní wájú ẹ̀ nípa agbára àti òtún ti bẹ̀rẹ̀ oore ọ̀tún ayé mi fún àjò tó ọjọ́ tòní àti fún gbogbo ọ̀sẹ̀ àti fún gbogbo oṣù àti fún gbogbo ọjọ́ àyẹ̀wò. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, tí èmi ọmọ yẹn mọ̀ gbórúkọ rẹ fún gbogbo rere èyí tí wọ́n ti bẹ̀ ṣe, èyí tó tẹ̀síwájú àti mọ̀ ṣe, tí wọ́n ti mọ̀ fi hàn nígbà gbogbo rẹ pé ẹ̀rí tó ga tó lógo jẹ́ ọ̀bẹ ti sèmi àyè ó sì bẹ̀ ti gbogbo àwọn àyẹ̀fẹ́ pọ̀ yára àbáta mi àtẹ̀tẹ̀ ń bọ̀ àti wọ́n wà ó ṣe bàbọ̀ ìmọ̀ ẹ̀mẹ́yẹ̀ gba ọpẹ́ orí àgbà yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Hébérù orí 2, ẹsẹ̀ 5 dé 9 rẹ̀. Hébérù orí 2, ẹsẹ̀ 5 dé 9. Nítorí pé kì í ṣe abẹ́ àwọn áńgẹ́lì ni ó fi ayé tí ń bọ̀ tí àwa ń sọ̀rọ̀ rẹ̀ sí. Ṣùgbọ́n ẹnìkan sọ níbìkan wípé, kí ni èèyàn tí o fi ṣe ìrántí rẹ̀, tàbí ọmọ èèyàn tí o fi bẹ̀ ẹ́ wò? Ìwọ dá rẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. Ìwọ fi ògo àti ọlá dé ní adé. Ìwọ sì fi jẹ olórí iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Nítorí ní ti pé ó fi ohun gbogbo sábẹ́ rẹ̀, kò kù ohun kan tí kò fi sábẹ́ rẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí àwa kò tí ì rí pé a fi ohun gbogbo sábẹ́ rẹ̀. Àwa rí ẹni tí a dá rẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, àní Jésù, ẹni tí a fi ògo àti ọlá dé ní adé nítorí ìjìyà ikú, kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù èèyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìdáǹgbà tá a wà nínú rẹ̀, nítorí pé orúkọ Jésù borí, èmi náà ní orúkọ Jésù Kristi mo borí gbogbo ṣùgbọ́n ayé mi. Ìjẹ́ o lè fi ìgbàgbọ́ tó múnádóko sọ gbólóhùn yìí pé nítorí pé orúkọ Jésù Kristi borí, èmi náà àní ní orúkọ Jésù Kristi mo borí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi. Ìwọ tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, èyí tó fi mú tí Jésù, tí orúkọ Jésù fi borí gbogbo orúkọ, kò sí tàbí ṣùgbọ́n ìwọ náà ti kí ni, o ti jẹ́ni tó borí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé rẹ. Kò sí ogun kan tí ń ja ẹni tí kò lóko rẹ̀, o lè má mú kọ rẹ̀ ni, mo lè má mú kọ rẹ̀ ni. Kò sí ṣùgbọ́n kan tó wà nínú ayé ènìyàn tí ò lóko, a lè má mú kọ rẹ̀ ni. Ṣùgbọ́n níwọ̀n bá tí orúkọ Jésù Kristi borí, tá a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù Kristi gbogbo kan mọ́ owó lẹ́ni, ó ti mọ̀ pé kíni, ní orúkọ Jésù Kristi èmi ti kíni, mo ti borí gbogbo ṣùgbọ́n yòókù. Ó kọ yòówù kó wù kó lè mọ̀ jẹ́, agbára yòówù kó wù kí wọ́n lò, orúkọ yòókù kágbá tí wọ́n lò kọ́ mọ̀ jẹ́.
Ẹnikẹ́ni yòówù tó pẹ̀lú agbára, orúkọ yòówù kó wù kó máa jẹ́, kò bá jẹ́ ènìyàn, kò bá jẹ́ ẹranko, kò bá jẹ́ ewin, kò bá jẹ́ èṣù, Sátánì àti àrékérekè gbogbo, orúkọ yòówù kó wù kó máa jẹ́ ṣe, àní Jésù ti borí, orúkọ Jésù ti borí, so dandan ní gbogbo rẹ̀, èmi náà sì kí ni o, mo borí. Ṣùgbọ́n àní ìdí tó ti sọ fẹ́mi àti ẹ nínú àwọn ẹsẹ̀ wọ̀nyí wípé kí ni, kì í ṣe abẹ́ àwọn áńgẹ́lì ló fi sí ìyẹn, àní ayé tí ń bọ̀ èyí tí a sọ nípa rẹ̀, tí ọba tó bá sọ pé kì í ṣe abẹ́ àwọn áńgẹ́lì ló fi sí, òun tuntun sọ fún wa ní pé kí ni, àní láti sísìn lọ, kì í ṣe àkókò yìí kan là ń sọ wípé kí ni, ẹ bẹ́ẹ̀ sí pé Jésù jẹ́ alágbára, àní tí a fi gbogbo agbára yàtọ̀ fún, àní ní orúkọ ní gbogbo ọmọ wọlé yẹn pé ní ayé tí ń bọ̀, orúkọ Jésù Kristi kánnákánná òun yóò ṣe kí ni, yóò tuntun jẹ́ olórí. Lóyè kó sọ wípé kí ni, àní ẹni tí ó ti fi ohun gbogbo sábẹ́ rẹ̀ pátápátá láì kù síbi kankan, àní ẹ bẹ́ẹ̀ sí pé ògo àti ọlá ló fi dé ní adé. Ó kò sí ohun kan tí Ọlọ́run dá èyí tí ò ṣe kí ni o, tí ò fi sábẹ́ rẹ̀. Ó sọ pé kí ni, pẹ̀lú bó ṣe jó nírẹ̀lẹ̀ tó, tó ń gbogbo bá wà lábẹ́ Jésù Kristi, kí ló wá yẹ kó borí rẹ̀? Ogun wo ló yẹ kó borí rẹ̀? Ìlàkọjá wo ló lè mọ ìlàkọjá yẹ kó borí rẹ̀ sórí pé kò sí? Má jẹ́ kó yà lórí pé sọ ìgbà ìjọba sí ìlàkọjá kan tó yẹ kó borí mi mẹ́, kí ló dé tó jẹ́ pé kí ni bẹ́ẹ̀ ti pé ìlàkọjá ń fara hàn? Mo tún tẹnu mọ́ sí i, kò tó bá fi lè mú tí ìlàkọjá bá lè fara hàn fún Jésù Kristi, Ọlọ́run gangan fúnra rẹ̀ tó dá ayé àtọ̀run àti gbogbo tó wà, tó wá dá àwọn ènìyàn ní àwòrán rẹ̀ láti mọ ìjọba lóhun gbogbo tó dá, òun rí ìdojúkọ, orí ìlàkọjá. Táwa ni èmi, ta ni ọ́? So àwọn ìlàkọjá wọ̀nyí kò lè ṣe kó mọ́ wáyé, ṣùgbọ́n kan tí Ọlọ́run fi ń dí èmi àti ẹ, ṣùgbọ́n kan tí Jésù fi ń yí èmi àti ẹ, tó sì fi alọ́kànbalẹ̀ ní pé kí ni, òun sì wà pẹ̀lú wa ní gbogbo rẹ̀ nígbà gbogbo. So kò sí ogun kan tàbí ṣùgbọ́n kan tó lè ṣe kí ni, tó lè borí wa, nítorí pé kí ni, àníṣe abẹ́ rẹ̀ ní gbogbo tọ́lọ́run dá pátá ó ṣe kí ni, ó wà. Àti gbéga gidigidi, àti fún lórúkọ tó borí gbogbo orúkọ, àìní orúkọ ní kí orúkọ ní gbogbo kókó ọmọ ṣe kí ni, kọ́ ọmọ wólẹ̀. Ògo àti ọlá àti agbára ṣe kí ni o, láti fi dé ní adé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a ti rí i pé ìwọ ó ti fi jọba lórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Wá sọ fún mi ohun kan tí a nídìí, tí o nídìí, tí mo nídìí, tí kálukú wa nídìí, òun láti mọ̀ sí pé ní orúkọ Jésù Kristi, ṣùgbọ́n yìí kò ní nǹkan ṣe pẹ̀lú ayé mi, mo kọ̀ ọ́. Àṣà ti fi dẹ́ pé lórúkọ Jésù kí gbogbo ọkọ̀ ọmọ wọlé ọ̀yá, ìwọ ṣùgbọ́n ayé mi, mo pa ní àṣẹ fún ọ, jáde kúrò ayé mi, wọnú gbèkùn lọ, ọ jáde kúrò ayé mi, padà lọ síbi tó ti wá, ọ ibi tó bá wù kó sí kíni kọ́ lọ, ṣùgbọ́n láyé mi kò sáyè fún ọ. Àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù Kristi, ó jìnnà kọ́ kẹrù rẹ̀. Bí àwọn kan bá wà tó yẹ pé àwọn ni wọ́n ń jẹ́ olùyọ Ọlọ́run fún ayé rẹ̀, gbọ́, òdìdá àti mọ̀ sí kíni, mọ̀ ká ẹ̀wù apá ẹ̀wù kọ́, mọ̀ ká sókòtò àbí kọ́ lọ bọ́ ẹ̀kọ́ fa ẹ̀wù ya mọ́ra ẹ lọ́rùn wípé wọ́n fẹ́ jà. Òdìdí gbogbo léyìn. Orúkọ tó borí gbogbo orúkọ ni, ẹni tá a gbéga gidigidi ni, orúkọ tá a ní kí gbogbo kọ́ mọ wólẹ̀ fún ni, ẹni tí agbára yàtọ̀ ń bẹ níkàáwọ́ rẹ̀ ni, òun láti kí pé òun náà ta ni Jésù Kristi. Pé pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú ọkàn kan, ó rí wípé kí ni, gbogbo ẹni tó ń pè ní ìyọnu àti ìnira àti ogun ayé rẹ̀, gbogbo ẹni tó pè ní wàhálà ayé rẹ̀ yẹn, ò ní mọ kan tí yóò sì kí ni, tí yóò wọ ọ lọ. Ò ní ìdàtí kìlọ̀ fún pé wá jáwọ́ fúnra ẹ̀ ní ọmọ wọ̀rán sílẹ̀ kan omi gan yóò tiẹ̀ wá, yóò wá dọ́bà, yóò sọ pé dákun mọ́ bínú, ó ti gbàgbé ni Abraham, gbogbo ibi tó dé tí wọ́n ti gbé mú ìyàwó rẹ̀ lọ, Abraham ọmọ ìjà padà kọ̀ mọ́ wí kankan fúnra wọn ṣe kíni, bí wọ́n ṣe mú lọ ni wọ́n tún dá padà, wọn àtún mú alówó fún, wọ́n tún kó àwọn ẹrù fún pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú kíni o, ẹ̀bẹ̀ gidi, nítorí pé kíni, Abraham ó ń gbé nínú ìfẹ́ lọ, ó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, sì jólótọ̀ tó mú ọ̀rọ̀ rẹ̀ ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ lọ gbọ́ Ọlọ́run gbọ́ tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, tá a pé lóòótọ́ àti lọ gba Kristi lọ́wọ́, àti èsì pé lórí ahọ́n, tí èsì pé sáárì mi gbọ́, Kò sí ìdojúkọ kan tó lè dé bá ọ. Gbàgbé lórí rẹ̀. Ọ̀rọ̀ Jésù Kristi òtítọ́ pọ́nbélé ni. Ó ní ẹ ó rí ìpọ́njú, ẹ tún pé mo ti ṣẹ́gun fún yín. Dandan ni ó borí wọn. Wọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ pé káyín orúkọ Jésù, wọ́n ṣe pé orúkọ Jésù kí gbogbo òṣèré yọ. Orúkọ Jésù yẹn náà lọ́fà jẹ́ pé kí ni mo fi ní àǹfààní àgbà láti lè ní okun láti lè dúró níwájú rẹ̀, láti lè mọ̀ ṣe gbogbo tí mò ń ṣe yìí. Tí ó bá sí ti orúkọ Jésù Kristi ni, tí ó bá sí tagbára Ọlọ́run ni. Gbọ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí lè ṣe kankan, nítorí pé kí ni di sí ọ̀nà àbáyọ tí ṣe kí ni o kò tí sí. Ọ̀nà àbáyọ kò ṣe kí ni o kò tí sí. Dípò kọ́nà àbáyọ kó wà, àwọn nǹkan míì tó ń kún ni, wàhálà míì tó ń kún tó tún wà lẹ̀ ni, gbèsè míì tó ń yọjú tó tún kún èyí tó tún wà lẹ̀ ni. Ṣùgbọ́n nítorí pé orúkọ Jésù Kristi jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, so èyí ló ń ṣe agbára mi tí mo ṣe kí ni tí mo tún fi ní àǹfààní àti lè mọ̀ ṣe gbogbo tí mo ṣe. So gbogbo àwọn tó ń wò yìí, èṣù àti ẹ̀tàn àti àríkèrèkèrè àti gbogbo ẹni búburú ni wọn ò lè ṣe kí wọ́n mọ̀ ṣe, ṣùgbọ́n wọn kò lè borí. Òfin náà ni wọ́n ṣe kí ni wọ́n mọ̀ mú bọ̀. Ṣùgbọ́n ohun kan tí wọ́n mú kí wọ́n borí òun náà ni wípé kí ni bí wọ́n ṣe dìde yẹn, bí wọ́n ṣe ń gbégbèsè wọn, kí ìwọ náà kó wá fà sẹ́yìn, àbí kó káàrí ọkàn, àbí kó bẹ̀rẹ̀ sí ní barajẹ́, àbí kó bẹ̀rẹ̀ sí kiri, kó bẹ̀rẹ̀ sí ṣe ojú àánú. Ibi tí ó ti gbé wọlé sọlá nù. Ṣùgbọ́n tó dájú, tó dojúkọ wọn, tó fà sẹ́yìn, tó sọ fún mi pé kí ni Sátánì orí ẹ̀ burú, òní lọ́ọ́ dà mọ́, tó yọ kù mọ́ sí, yọ sà, kò lè dúró. Àkókò yìí ń bẹ́ẹ̀ bí ti gbé ń ṣọ̀fọ̀, nítorí pé kí ni gbogbo ohun tó ń lò, gbogbo ohun tó ń retí látọ̀tọ̀ mi wípé kí ni kí n ká ẹ̀rọ kan kí n sọ pé ń ṣe mọ́, n tí ń retí látọ̀tọ̀ mi ni pé sọ káfàní àti ṣe gbogbo nǹkan ìwé kan mọ̀ ṣe ṣe mọ́. Ṣùgbọ́n kò sí kan tó sú mi, àárẹ̀ ò mọ́ mi, kókókó lọ́kàn mi tún ṣe kí ni ó tún yé gbìn ni, ìtara tó wà fún mi ju ti àtẹ̀yìnwá lọ ni. Nítorí túmọ̀ sí pé gbogbo tí ń ṣe òfò níjà sí, nítorí pé kí ni Ọlọ́run jẹ́ alágbára. Mọ́ sọ bó ti tẹnu mọ́, ó rí i pé láìpẹ́ láì jìnnà ẹ̀rí tọ́ga tó lógo jùlọ ni ó tẹ̀lé. Nítorí pé kí ni lẹ́yìn gbogbo ìgbìyànjú Sátánì àtàrí kirikiri lórí ayé Jóòbù, gbogbo nǹkan lọ Jóòbù dá padà nílọ́po méje ni. Láàmúyẹ kì í ṣe nílọ́po kan, àní àmúyẹ ìlọ́po la dá padà fún. Lẹ́yìn gbogbo làkàkà Sátánì àtàwọn olórí burúkú ni lórí Jésù Kristi ni, Jésù Kristi ó dé tá a gbéga girigiri àti fún lórúkọ tó borí gbogbo orúkọ. Ó tọ́ ikú wò nítorí èmi àti ẹ̀ka lè dẹni tó ní oore ọ̀fẹ́ láti lè bọ́ Ọlọ́run lájà, láti lè mọ̀ rí nínú ìfẹ́ lọ, láti lè dájọ́ gan Ọlọ́run. So gbogbo làkọjá tó bá làkọjá gbọ́, Sátánì máa ń lo àǹfààní yẹn láti pé kó fi gbé ọ ṣubú, kó fi gbọ́ àárẹ̀ ọkàn bọ́ ni ìwọ nìkan mọ́ gbà. Nítorí pé kíni Ọlọ́run fi ọsẹ ohun tí ọmọ kọ́ sọ létí ni wípé kíni ó kò sí nǹkan kan tó lọ lè ṣe, Ọlọ́run ti gbàgbé rẹ, Ọlọ́run ti ẹ̀rí tí ẹ̀rù pàápàá ni. Jésù Kristi ni kò lè gbà ọ́. Ìwọ ni ojú kọ́mọ jí pé kíni Jésù Kristi ó gbà mí lánàá, ó gbà mí lónìí, ó máa gbà mí lọ títí láláì. Olóòótọ́ àti òdodo ni Ọlọ́run sí ọ̀rọ̀ rẹ̀, kì í ṣèké láláì. Ó rí wípé kíni yóò ṣe kíni o, yóò sá. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa orúkọ Jésù Kristi ó máa gbé wa, yóò sì máa rò wá, yóò sì máa dá wa láre ní gbogbo ọ̀nà, àní a sì máa borí. Bẹ́ẹ̀ ni bí Jésù Kristi ṣe ga tí gbogbo agbára wà ní káwá tí a sì wà ní káwá, àwọn náà àjẹni gíga. Gbogbo tí ń ṣe ogun àti gbogbo tí ń sọ wáyé, ó di ohun tó wà ní àbítẹ́rẹsẹ̀ wa, a sì bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí wọn lórí. Bẹ́ẹ̀ ni àrà tó bá wù wá lẹ́nu kó sì mọ̀ fi wọn dá, nítorí pé kí ni Ọlọ́run jẹ́ agbára tó kún fún wa, Jésù jẹ́ agbára tó kún fún wa, yóò sì mọ̀ jẹ́ tílátíláláì ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa látàkókò lọ. Ẹ̀rí tó ga ọbẹ̀ ìjẹta tó pé gbogbo ṣùgbọ́n ayé wa ó ti di àfihẹ́yìn lẹ́gùn fi sọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ̀ mo dá gbogbo kó padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún dídára sí mi. Jésù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún dídára sí mi, fún ìṣe lọ́kàn ìjọ jẹ́ pé kí ni gẹ́gẹ́ bí àrí ó ṣe jẹ́ ní gbígbéga àti gbogbo ogun àti gbogbo ohun ayé àtọ̀run ó wà ní abẹ́rẹ́ ẹsẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni èmi náà jẹ́ ní gbígbéga nípa agbára rẹ̀. Kò tún sí ṣùgbọ́n kan èyí tó tún ní pàtàgbára láti lè dó níwájú mi láti débi pé yóò borí mi mọ́. Gbà ọpẹ́ àti àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Jésù Kristi. Àìpọ̀mọ̀ sọ wípé o ṣe èyí fún tíṣe àtàgbẹ̀rù ayé mi, èyí fún orúkọ rẹ Jésù Kristi, èyí tó pè mí, èyí tó gbé mi, èyí tó rò mí, èyí tó mú ayé mi fọ̀ nínú ògo, èyí tó rí pé kí ni àní ìwọ ga àti ìwọ sí pọ̀dọ̀ nípa àti agbára. Bẹ́ẹ̀ ni gbogbo pátá àní lọ́nà tó kó sábẹ́ ẹsẹ̀ rẹ, àní pa ìrẹ̀lẹ̀ rẹ sẹ̀. Bẹ́ẹ̀ ni àní èmi náà mo jẹ́ ní gíga, àní mo jẹ́ ní títayọ. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe ṣùgbọ́n ayé wọn pátá àní ó di àfẹ́ nìgbó fi sọ, èyí tó pé kí ni kò ní pàtàkì ó di gbogbo ti dohun àtẹ̀pá ayé wọn pátá ẹni àti ẹsẹ̀ mi. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ ayé mẹ́ta kan. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ní orúkọ Jésù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí èmi ọ̀bọ̀ yìí sí mọ̀ gbórúkọ fún ìdẹ̀ra àti tóbi rẹ ní ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan, ẹ gba ọpẹ́ àti ìyìn mi, nítorí wípé gbogbo tó ń jẹ́ ṣùgbọ́n ayé mi, gbogbo tó ń jẹ́ ìṣòro ayé mi látàkókò yìí lọ, ó yá, iná tó dàpọ̀ ó gbé wọ̀ mí kúrò ní ayé mi ní orúkọ Jésù tó ṣe ibi jùlọ àti gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ní àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Jésù Kristi, àyè gbogbo ògo ni mo dá padà, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀mí Mímọ́ ò bọ́ mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta nínú ọ̀kan ní gbogbo ọ̀nà mo sọ pé ògo, ògo, ògo ní fún orúkọ rẹ̀, wípé gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, àgbo tí ṣe jàmbá àti wàhálà ayé mi ní orúkọ Jésù tó ṣe bí èjì lọ́dẹ, èyí tó pé àní orúkọ Jésù borí gbogbo orúkọ rẹ̀, gbogbo agbára ayé tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gbogbo wà ní abẹ́ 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 Jésù Kristi rẹ̀. Ẹ̀yà gbogbo wọn pátá àní ó di fatu gbogbo gbogbo ìdí náà ó wọ kó ayé mi. Ẹ̀yà àní ojú wọn tó lọ́wọ́ pátá àní ibi padà sórí níbi àní ẹ̀sìn padà sórí ẹ̀rẹ́ta sí lórí ọ̀rọ̀ ayé mi, lórí iṣẹ́ ìṣòro jẹ́. Ògo ní fún orúkọ rẹ̀ Bàbá, ògo ní fún orúkọ rẹ̀ Ọmọ, ògo ní fún orúkọ rẹ̀ àjọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi ní orúkọ Jésù tó ṣe é bẹ́ẹ̀. Bàbá, mo sọ wípé o ṣé, mo sọ pé ògo ní fún orúkọ rẹ̀ àní fún gbogbo tí ṣoṣù báyìí mi àìtó dí àwọn àti pàpàtà àìtó di fa gbogbo kó láyé tí náà tó dàpọ̀ gbogbo kó láyé mi, ó sì ju wọn tó pátá, ó sì dàpọ̀ àbí wà sórí níbi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, wípé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe eré fún mi ní orúkọ Jésù Kristi ni, ẹni tí àní a rẹ̀ sílẹ̀ ju àwọn áńgẹ̀lì lọ, tí ohun gbogbo sì wà ní lábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni, ẹni tí wọ́n gbéga gidi tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, jẹ́ pé gbogbo ikú sì wólẹ̀ ní orúkọ rẹ̀ ni. Bàbá, mo sọ wípé o ṣé, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi náà ṣe. Ọlọ́run ayé rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ̀. Mẹ́ta nínú ọ̀kan àní mo mọ̀ sọ wípé o ṣé, wípé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní gbogbo nǹkan pátá àìkáàkiri gbéra, wọ́n yọ̀ọ̀dà gbogbo tí ń ṣe eré fún mi, àní wọ́n fi oore gbogbo lé mi lọ́wọ́ sẹ̀, àní wọ́n kọ́ lọ́dà gbogbo, wọ́n fi gbogbo tí ń ṣe eré lé mi lọ́wọ́ sẹ̀, àní wọ́n yọ̀ọ̀dà gbogbo tí ń ṣe eré fún mi, àní wọ́n mú kí gbogbo tí ń ṣe ire ayọ̀ gbé gbogbo àkọ́bẹ̀ jẹ́ tèmi, àní ní orúkọ Jésù Kristi ni, èyí tó ṣe bí ojú rẹ̀, èyí tí wọ́n gbéga gidigidi rẹ̀, èyí tó fún orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tí gbogbo ikú wọlé ní àṣẹ rẹ̀ ní orúkọ rẹ̀, èyí tí gbogbo agbára ètò mi ní káwọ́. Ọlọ́run ọmọ ṣé o, bàbá mi mọ́ gbà ọpẹ́ àti mi, ọmọ ṣé o, àjùlọ gbà ọpẹ́ àti mi, ọmọ ṣé olóògùnjọ gbà ọpẹ́ àti mi, mímọ́ mọ́ gbà ọpẹ́, Olúwa gbà mi, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà mi. Ògo fún orúkọ rẹ̀, àìní fún orúkọ rẹ̀, fún orí láyè bàbá wa, ọmọ ṣé olóògùnjọ, ọmọ ṣé olóògùn ọ̀fẹ́, ọmọ ṣé àmì, ọmọ ṣé ẹ̀mí tà kọ́ gbọ́kọ́ ìgbà yìí mi, àìpé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní gbogbo ọ̀nà àìká ìpínlẹ̀ àìwọ́ bẹ̀ sí yọ̀dà gbogbo ṣíṣe fún mi, wọ́n lè sì fún orí gbogbo tẹ̀mí lọ́rùn, àìní orúkọ Jésù Kristi, ẹni tí wọ́n gbéga gidigidi, tí orúkọ rẹ̀ sì borí gbogbo orúkọ, àìtí gbogbo kúsù wọlé ní orúkọ rẹ̀, òṣìṣẹ́ Ọlọ́run àìtí ẹ̀mí ọmọ yìí mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, wípé ní orúkọ Jésù tó ṣe bí èyí ọ̀nà, ẹni tí wọ́n gbéga gidigidi ni, tó fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ ni, tó fi gbogbo sábẹ́ rẹ̀ ni, àní ayé mi fọ̀ nínú ògo. Iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi, àní ìpè àti fún mi rẹ̀, ó ń fọ̀ nínú ògo. Ìdàgbàsókè tó ga tó lógo tó lè gbé ọbẹ̀ sì jẹ́, ó jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó wá sí ìmúṣẹ. Àní láti fi gbogbo wa, àní mo jẹ́ tó ń gba ire ayọ̀ tó ga tó lógo tó sì ń tẹ̀síwájú ní ògo ní ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún. Àní mo jẹ́ tó tún ní ògo ní bọ́nù ògo nígbà bọ́nù gbéga. Oore gbogbo tẹ́yìn mi nù, ó di rọrùn fún mi láti mọ ní ń tẹ̀mí lọ́wọ́ láì múni àkànrẹ́ pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ gbé tó ní bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, Ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, ológo jùlọ, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbí mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìjìnlẹ̀ fẹ́ mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Wípé àní ní orúkọ ti Jésù Kristi tó ṣe bí ojú rẹ ni, ẹ̀yin tí gbogbo agbára yẹn wà níkàáwọ́ rẹ ni, ẹ̀yin tí wọ́n ti gbé jẹ kúrò ní kókó ni, ẹ̀yin tí wọ́n ti gbé ga gidigidi ni, èyí tí orúkọ rẹ borí gbogbo orúkọ rẹ, èyí tí wọ́n ti pé ní orúkọ rẹ ní gbogbo kún wò lẹ́ni pátápátá, àní ní orúkọ rẹ Jésù tó ṣe bí ojú rẹ ni, ayé mi fọ̀ nínú ògo, àní tẹ̀síwájú tó dé bá ayé mi, àní gbogbo nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ̀, àní ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní gbogbo tí iṣẹ́ ohun rere gbogbo, àní nínú ògo tó ọbẹ̀ sí jọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí, àní gbogbo rere pátápátá, àní ó di rọ̀ fún mi láti mọ̀ ṣe pẹ̀lú ògo tó ga jùlọ, àní ní gbogbo ọ̀rọ̀ ìdáhùn ìgbà, àní ń já sí rere pẹ̀lú ògo tó ga jùlọ, ìrẹ́ni pátá pẹ̀lú ògo tó lẹ́gbẹ́ tó, àní ọbẹ̀ sí ni wọ́n wá sí mú ṣe. Bẹ́ẹ̀ ni àní mo ti ní ògo bọ́nu ògo nígbà abúlé ní ìṣeré bọ́ ṣeré iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ìjọba àti ìgbé àti mọ́mọ́ ayé mi, ayé mi àní pẹ̀lú ògo tó kọjá, àlọ́ ń gbòòrò nígbà gbogbo, mo ń gbilẹ̀ nígbà gbogbo, ohun tó àlójoojúmọ́ nígbà gbogbo, àní mo ń pọ̀ ní àtúnṣe àṣẹ ohun rere gbogbo pẹ̀lú ògo tó ga jùlọ ẹgbẹ́ tó lọ àti lẹ́yìn tó ga tó lòdògbò, àní mo nígbà gbogbo, èyí tó ní kọ́ tó ga tó lògbò tó àní mo nígbà gbogbo, àní gbogbo ọ̀rọ̀ àní ire àyè tó lògbò jọ, àní wọlé tó mẹ́rin gbogbo rẹ̀ pẹ̀lú ògo tó ga jùlọ ní gbogbo, àní gbogbo ẹni tí a nínú ògo tó ga jùlọ, àní mo ń fò ní ògo, mo sáré nínú ògo nípa agbára àṣẹ, àní orúkọ Jésù tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé gidi tó fún lórúkọ tó gbogbo àní tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀. Ògo ní fún orúkọ rẹ̀ Bàbá, ògo ní fún orúkọ rẹ̀ Ọmọ, ògo ní fún orúkọ rẹ̀ àtúnṣe ọpẹ́ olùgbà yìí títí lè bí ọmọ tí mo gbọ́dọ̀ tí mo yọ orúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àwáwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe ju pé kí ni ṣàánú fún mi lọ. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, Bàbá, sọ mi di mímọ́. Nínú ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó ga tó ìpẹ́tọ́, Bàbá, bójú láti òṣèlú, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ Jésù mi, Olúwa, sọ mi di mímọ́. Àní wẹ̀ mí mọ́, àní nínú ẹ̀jẹ̀ mi rẹ̀ àkóso mi, Bàbá, ní orúkọ Jésù Kristi. Àwáwí kò sí tí wọ́n fẹ́ ṣe níwájú tó pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ẹni pípé, ẹni mímọ́, ẹni rere, ẹni rere àti ẹni pípé, ẹni mímọ́ kan kò sí lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè. Àní mo tẹ́ mọ́, àní gbogbo òdodo èmi níwájú Ọlọ́run, èkìsà ẹlẹ́gbin ni. Ó wà ní èkìsà ẹ̀gbin kan tó sàn lọ́pọ̀lọpọ̀. Àní dúró tó mi pé àní gbogbo ẹ̀ mo ti gbé jẹ́rẹ̀ṣẹ̀ níwájú ọba, dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi nítorí ògo ni ọba, dáríjì mi, sọ mi di mímọ́. Ògo ni fún ògo ẹ̀ pọ̀ ju ṣe yìí mẹ́ta kan gbọ́ ọgbà tí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Ọlọ́run Jah Jèhófà o, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù o tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo o, nínú àánú rẹ̀ tó ga jùlọ o, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù o tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ iyebíye. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún Ọlọ́run ayérayé. Nínú ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ tó lágbá, tó ga, tó lógo, tó tóbi, tó lẹ́gbẹ́, tó nákàwé, tó láfijọ́, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ rúbọ, ìjẹ́ pé kò sí rúbọ àti tuntun kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tó bá gbó tí ẹ májẹ̀mú àti ègún ìpanijẹ́ tó sì gbé májẹ̀mú tuntun dìde tí májẹ̀mú kò sì lè borí ẹ̀ mọ́. Ọlọ́run, ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ mímọ́ níwájú rẹ. Ní gbogbo ọjọ́ mi kí n máa jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run. Ní gbogbo ọjọ́ mi kí n máa jẹ́ ohun ẹni bí ọkàn rẹ àti ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo. Àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ tá a kójọ nípa títì mi, àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ àti gbogbo agbá àti pẹpẹ gbogbo pátá, kí wọ́n rún dànù, kí wọ́n dohun tí kò ṣe mọ́. Àní Sátánì, àríkèrèkèrè ìjọba òkùnkùn àti ẹni búburú gbogbo pátápátá níbi kíbi ó kó wù kún ó lè wà ju tàti wọn lọ, ọ̀yà kí wọ́n wọnú ìgbèkùn ọ̀gbun àìnísà lọ lórí ọ̀rọ̀ ayé mi. Àní kò tó gbọ́ ní àǹfààní àti lè rántí mi àbí ohun kò sì tèmi láti gbé gbèsè ibi ká búburú kankan mọ́ láì àti láláì, nítorí ògbà àti inú ògo rẹ̀. Ìrìbọmi wẹ̀ mọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù ní ọ̀tún ṣe fún bàbá àti bàbá àti ẹ̀jẹ̀ wa lọ. Àní mo wádìí ayé mi, kò sì mọ ìdí ayé mi ní òòrè dóòrè. Àwọn ohunkóhun tó bá ti wà náà ibi tí ẹ bá ti ṣèfẹ́, tó bá ti fògo fún Ọlọ́run alààyè, ọ̀rọ̀ àwáwí, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, ọ̀rọ̀ àwáwí kan kò sí bẹ́ẹ̀, tí gbogbo fàtú kóònù ayé mi, fọ̀n dáàdì kóònù ayé mi, jọ̀wọ́ tó ọkọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ sẹ́kùrú ayé bẹ́ẹ̀ kọ́ gbọ́dọ̀ náfàdà àti pàṣẹ ayé mi láì àti láì. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ètò lágbá tó ga, tó tóbi, tó tóbi jọ tẹ́lẹ̀ gbé tó lójú wọn, èyí tí kò lè bàjẹ́, tí ò lè dòbú láláì, tí kò tẹ́nìkan ò lè gbé pa, tẹ́nìkan ò lè dáàbò bò mọ́lẹ̀ láláì. Àní fún ògo àti ìlógo rẹ̀ láì àti láláì tó bẹ̀ débi wípé nípasẹ̀ mi Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọ́ nínú ìdè ìgbèkùn àti gbogbo tí ṣe wáyà ìdààmú ayé wọn. Ìtẹríba gba bẹ̀rẹ̀ ayé wọn, ẹ̀rí tó gọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn, orin ògo orin látẹnu wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí kọ́ sí wọn lẹ́tẹ́ pé gbogbo ayé mìtìtì, gbogbo ìjọba òkùnkùn sì ń parun, ìjọba ayé sì ń gbòòrò ìṣèfúnre tí ń ṣe tiwọ́ Ọlọ́run alààyè. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù àṣẹ pátá tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù tó ṣe bí ojú lọ ni àì ní gbogbo ọ̀nà ya túbọ̀ bọ̀ dá mi láre, túbọ̀ mọ rí mú mi rí ìdáláre gbà, àìkí túbọ̀ bọ̀ jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo nínú gbogbo tó wà ṣe ní gbogbo ìgbésẹ̀ mi ní gbogbo ọ̀nà, àníṣe kí mọ́ ṣe ṣèjọba ọ̀run náà, àìní kí mọ́ ṣe jẹni tàbí ní ìkẹyìn, àìní gbogbo ọ̀nà, àìkí mọ́ ṣe jẹ́ apèrèsọ̀kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, kí mọ́ ṣe jẹ́ sábọ̀rọ̀ tá a gbìn sójú ọ̀nà tí ń jó ojú ọ̀nà ṣùgbọ́n tóun gan ti ń jẹrà síbi tá a gbìn sí, ṣùgbọ́n àyè jẹ́ kí n lè jẹ́ni tó ṣe kiri tí ó rí àánú àtọ̀fẹ́ gbà lọ́pọ̀lọpọ̀ níkẹyìn, kí n gbọ́ káàbọ̀ mọ́dọ́ rere, kí sì yege ní gbogbo. Olúwa, mú mi dá mi láre, jẹ́ kí n dàgbà, kí n dẹni kí n sì mọ orí ọ̀dọ̀ àtúnú àti ní gbogbo pátá nípa ìrìbọmi ìwẹ̀ mọ́tò lẹ́jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rẹ̀ àti tọ́ni àti kọ́ni àti dárí rẹ̀ àti tí ènìyàn gbogbo kí mọ́ nígbà tí wà lọ nínú ògo tó ga kí ti mọ́ fún àní nínú ògo tó ga yọ kí bẹ̀ sí gbilẹ̀ oore gbogbo kọ́ bẹ̀ sí jẹ́sùn láti mọ̀ ṣe ẹ̀rí àyẹ̀wò kó tó wá lógo ju tàti wá lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àìrí ọ̀tún ọ̀tún lójoojúmọ́ ni kí n mọ yọ pẹ̀lú ògo tuntun ga tó lógo jù tó pé àṣẹ àtagbára rẹ ni ló mú ọjọ́ kọ̀ọ̀kan yọ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì o, ayérayé bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù yà ṣe fún wàhálà tí bàbá tó fi jọ lọ́rùn náà, èyí tó rí pé kéde àní Jésù sáṣẹ ní tí wọ́n ti gbé ká gidigidi, èyí tó sì fún lóko tó borí gbogbo orúkọ, àìrí orúkọ ní gbogbo gúúsù wọlé ẹ̀mí àwọn wòlíì, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o, èyí tí kò nábà tí kò nábà tí kò sí ìgbà tuntun mẹ́rin lẹ́yìn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tó bá gbé májèmú tó sì gbé májèmú tuntun dìde ni. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún tí Ọlọ́run àyẹ̀ ní orúkọ Jésù Kristi náà ẹ̀jẹ̀ yà ní gbogbo ọ̀nà láì àti àìkí mọ jẹ́ mímọ́, àìní ẹni bí ọkàn rẹ̀, owó dùnú, àìní ẹni àyànfẹ́ rẹ̀, owó àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ àti àwọn ẹ̀sùn gbogbo tá a kọjọ nípa tèmi àtẹni bẹ lọ́wọ́ àti tá a bẹ lọ́wọ́ àti gbogbo pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára gbogbo pátá, ọ̀yà kí wọ́n parí kí wọ́n dojú kò sì mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Àní Sátánì àti kérékéré ìgbìmọ̀ bí àwọn búburú àwọn kàìní gbogbo pátá ju àti ẹ̀wá lọ ní gbogbo ọ̀nà, ọ̀yà kí wọ́n wọnú gbèkùn àti ẹ̀wọ̀n ọgbọ́n ànísàlẹ̀ láì àti láì àǹfààní àti eré tèmi rò àkọ́mọ̀sí fún wọn àní ìgbésẹ̀ kí gbèsè bí àkọ́mọ̀sí sáǹfààní fún láti fún wọn. Ọlọ́run ayé bàbá, ní orúkọ Jésù Kristi, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe bí ètò àga tó lógo jọ jẹ́nà àwọn àti kì í bá ti ọ̀yà àti ṣe fún náà tó bá ti wá ojú ọ̀nà èmi gẹ́gẹ́ ní gbogbo ọ̀nà ẹ̀yà mọ̀ wádìí mi kò sì mọ rírí ayé mi gbogbo bí kíbi àìtí ṣùgbọ́n àbí tí wọ́n bá kò sí ẹ̀yà kó mọ di fàtúgbò kó ní ayé mi gbogbo tó wà ní àyè tó fowó àìkó mọ di fọ́dà kó ní apáta kó mọ di fàtúgbò kó ní ayé pátá àìkó sì mọ di jo tẹ́rù tẹ́rù àìkó ẹyọ kan ọ̀kọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ náà fọ́nà àti padà sọ ayé mi mọ́ àní gbogbo ọ̀nà ẹ̀yà kì í mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ìtọ́lágbá tó ga tó lògbó tó rẹ̀ gbé tó lójúmọ́ àní tó mọ́ tó ní tó ní ojoojúmọ́ àní tó sì gbòòrò lójoojúmọ́ tó amọ́lẹ̀ sí ní ojoojúmọ́ fún ògo àti ní ògo rẹ̀ tó bẹ̀ débi pé àìní pàṣẹ mi ṣe káàkiri gómìnà àgbàlẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní ìdè wọn bẹ̀rẹ̀ sí ní já, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ di ìgbàlà, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ di ìmọ́lẹ̀, àní gbogbo tí ń ṣe ìbàdàn ìṣòro ayé wọn ọ̀yà ó bẹ̀rẹ̀ sí paradà, ó bẹ̀rẹ̀ sí di ire fún wọn, ó bẹ̀rẹ̀ sí jásẹ̀ fún ẹ̀ jẹ́ pé orí ògo orí orí ọpẹ́ láti sàlẹ̀ ní ọkàn wọn wá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ sí wọn lọ́yẹ̀ tí gbogbo ayé yóò sì mọ mi ti ṣe, gbogbo ìjọba òkè sátẹ̀ yóò sì mọ parun lójoojúmọ́, ìjọba rẹ̀ Ọlọ́run yóò sì mọ gbòòrò lójoojúmọ́, ìjẹ́wọ́ Jésù Kristi yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ gbòòrò lójoojúmọ́, ògo yóò sì mọ jẹ́ tiwọn náà nígbà gbogbo ní gbogbo náà. Ìrìbọn ìwé mọ́tò dẹ́jọ́ yà ṣe fún láti gbogbo tó fi jọ lọ́rùn ní jújù tàṣẹ wọn lọ́ba àdámiláre jújù tàṣẹ wọn kí mọ jẹ́ ìdáláre ìjọ kí mọ ìdáláre gbàdí gbogbo ọ̀nà nínú àánú òrè fàtàgbà tó ga tó lógo jùlọ lórúkọ sí Jésù Kristi. Ìjọba orúkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, àìkí mọ̀ sí dẹ́ntà ní ìkẹyìn, àìkí mọ̀ sí jẹ́ àtisọ́bọ̀tà gbèsè náà tí jòjò tó nǹkan tí ń jẹ́ra síbi tá a gbé sísẹ̀ ọ ayé rẹ̀ wà bá ti bẹ̀rẹ̀ lọ́rùn ẹ̀yà dàmínà rẹ̀ jẹ́ kí n dàrí bá jẹ́ kí n gbọ́dọ̀ rẹ̀ jẹ́ kí mo rí àánú àti rògbà níbi gbogbo nígbà gbogbo ní gbogbo níwájú rẹ̀ gbogbo nítorí ògùn àti ìlógún ní orúkọ sí Jésù Kristi. Ọlọ́run ìrìbọmi rẹ̀ mọ́tò lè Jésù aṣíkó láti gbogbo tóbi jọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà àánú oore ọ̀fẹ́ ojú rere ìyọ́nú rẹ̀ ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo ya kí tó àmọ́ ìgbà lọ́pọ̀ gbogbo ṣe gbà kí mo ìgbà lọ́pọ̀ gbogbo ṣe ìgbà lọ kí mo ìgbà ní gbogbo ọ̀nà jẹ́ mo ìgbà lọ ayé mi kó àmọ́ ìtẹ̀síwájú tó gbogbo jùlọ àní ẹ̀rí rẹ̀ tó ga tó kọ̀ bọ̀ jẹ́ tèmi gbogbo wà ní gbogbo gbà láti mọ gbórúkọ rẹ̀ ga ọ̀tún ọ̀tún lọ́jọ́ tó pẹ̀lú ògo tó lójoojúmọ́ ayé mi iṣẹ́ ìṣoṣo ìjọba àti ilé mi àtọ̀nà gbogbo àní ọ̀tún tó káwọn tó pẹ̀lú ògo tó lójoojúmọ́ ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rùn òṣìṣẹ́ bàbá nítorí pé èṣe ògo ní fún iṣẹ́ mi ní mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà kọ́nà mi kó sì mọ́jọ pẹ̀lú agbára tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lè dùn wọn. Nítorí wípé kí ni àní orúkọ Jésù Kristi Òun ló borí gbogbo orúkọ. Orúkọ Jésù Kristi akọ́kí gbogbo ọkọ̀ ọmọ wọlé. Àní Jésù Kristi òun la gbéga gidigidi. Abẹ́ Jésù Kristi àti kóhun gbogbo sí. Ọ̀yá, mo sọ̀rọ̀ àti tẹ́lẹ̀ orúkọ Jésù Kristi. Iná mọ kọ́ọ̀nù kó sùnmọ́ tuntun agbá tọ́ta tílẹ̀ gbé tó lójú wọn ní gbogbo ọ̀nà kí tún pọ̀ sí kí tún jágba ní ọ̀sán àti wa nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di ìfàtútù gbogbo tí gbogbo kó sì di jíjó orun teruteru ìtúgbọ̀rọ̀ gbúrò wọn mọ́ láyé àti láyé láyé nínú ayé mi àti nínú iṣẹ́ ìṣòro ìjọ mi máa àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó dẹ̀gbẹ́ tó dojú tó dákà tó dàbí ẹ̀kọ́ níbi ká tó mọ̀jọ lódìdí àyè tí gbogbo agbára ayé àtọ́mẹ́ríkà ló ṣe orúkọ Jésù Kristi ẹ̀rí tá a gbéga gidi tá a sì fún orúkọ sí borí gbogbo orúkọ ìjẹ́ ní gbogbo kí gbogbo kó sì wọlé ní orúkọ rẹ̀ ni àyè ní orúkọ Jésù Kristi àyè tí a ti fún gbogbo sábẹ́ iṣẹ́ rẹ̀ ni ọ̀yà iná Ẹ̀mí Mímọ́ náà látọ̀gbẹ́ tí mo ẹ̀kọ́ níbi kò sí mọ̀jọ sí gbogbo agbára tó kàtẹ́ tó ní tó nàkà tó dàbí ní orúkọ Jésù Kristi jùlọ ìwà kí tó pọ̀ sí nàgbà kí tó jẹ́ gba ní ọ̀tà tó lọ nínú Ọlọ́run àlàyé àti nínú Jésù Kristi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àìgbó tí ṣe wàhálà ìjàmbá àti kòrò àti gbẹ̀jú ayé mi ṣe àìnú ṣoṣoṣo ọjọ́ mi látàkùn àìkó ju ohun tí wà sí nìrí mọ́ ètò túmọ̀ sí pé àìní tí gbogbo tí gbogbo iná ẹ̀yà fà àwọn tó kúrò ayé mi ẹ̀yà rú wọn tó wọn tó tó ẹ̀yà iná fà àwọn tó kúrò ayé mi ẹ̀yà rú wọn pátá tó tó ẹ̀yà gbé mi kan tó ẹ̀yà kọ́ padà síbi tó ti wá iná mọ́ kúrò mi àkóso mọ́ kúrò mi àmọ́jọ́ kúrò mi àmọ́jọ́ ní orúkọ Jésù Kristi ẹ̀yìn tí a gbéga gidi tí orúkọ sí gbogbo àti gbogbo sì wà ní orúkọ rẹ̀ ẹ̀yà iná mọ́ kúrò mi kúrò mi iná mọ́ kúrò mi iná mọ́ kúrò mi gbogbo tí ń ṣe ogun àìdààmú kúrò àìsàn mi ẹ̀yà kó tó fa ti gbogbo gbogbo ẹ̀yà kó sì jó tó tó iná mọ́ ẹ̀yà gbé wọn pátá kúrò láì lórúkọ Jésù kó sì jó pátá ẹ̀yà kí ibi kọ́ máa sóbi ẹ̀sìn kọ́ máa ṣe ògùn kó sì máa jẹ́ tó láì àti láì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wó mọ́ ṣàwàdà ọgbọ́n ni ohun gbogbo la fi sí abẹ́ rẹ̀, kìí ṣe abẹ́ àwọn áńgẹ́lì ló fi sí. Èyí tó túmọ̀ sí pé Jésù lálágbára lórí ohun gbogbo, aláṣẹ lórí ohun gbogbo. Títí o bá ti jẹ́ alágbára lórí ohun gbogbo, aláṣẹ lórí ohun gbogbo, ìwọ náà tó gba Kristi náà gbára tó gbọ́ lọ́run gbọ́ tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, ó ti di aláṣẹ, ti di alágbára nínú ohun gbogbo. Ṣùgbọ́n láì sí Ẹ̀mí Mímọ́ kò ṣeéṣe láti pàṣẹ yẹn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ara yìí ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára èyí tí a kò lè rò, èyí tí a kò lè sọ nípa ẹ̀yà kọ́nà mi lódìdí mọ̀ jù láìsí mi láṣàárẹ̀. Àìkí tó ń pọ̀ sí kí tó wá tayọ sí ju àti wá nínú kún fún agbára sí ní Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ara ìjọ àti wá àti nínú Ọlọ́run nínú Jésù Kristi. Ọ̀yà ní gbogbo ọ̀nà kí ni àwọn ohun náà tó ń fa ṣùgbọ́n sínú ayé mi, tó ń fa ìnira àti wàhálà sínú ayé mi, àti agbára yẹn àti ènìyàn yẹn àti ṣùgbọ́n ayé mi yẹn, ọ̀yà kún ojú fa gbogbo tí gbogbo lójijì. Ọ̀yà kábíyèsí kéde ìparun wọn. Àdúrà ọ̀run náà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà tí gbogbo agbá tó ta tó ga tó lògùn yẹn akóni mi àkóso mọ́jọ lódìdí sẹ́ àìní orúkọ Jésù Kristi tó ṣe é bí ojú rẹ̀ ẹ̀yìn tá a gbéga gidigidi láti wọ Ọlọ́run alààyè wa, ẹ̀yìn tó ní orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tí gbogbo ikú wọlé ní orúkọ rẹ̀ ni, èyí tí gbogbo agbára yóò sì wà ní káwọ́ rẹ̀ pẹ̀lú. Ọ̀yá iná mọ́ kóni mi lódìdí àìkóso mọ́jọ pẹ̀lú agbá tó ta tó lògùn tó lè gbó tó ti wọ́n ní gbogbo rẹ̀ kí tún pọ̀ sí agbára kí tún pa agbára tó lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ. Ọ̀yá àti ẹni àti agbára àti ṣùgbọ́n àti ìdààmú àti kòrò ayé mi àti àwọn tó wà nídìí rẹ̀, ọ̀yá nígbà tí àkókò rẹ̀, ọ̀yá ti gbogbo ti gbogbo, ọ̀yá kí wọ́n di fàtúnṣe, ọ̀yá kábẹ̀sì kéde kú wọn sẹ́, àti gbogbo ti gbogbo, àyà kí wọ́n di fàtú, àyà kábẹ̀sì ní kéde kú wọn sẹ́, àti gbogbo kó di fàtú kábẹ̀sì kéde orúkọ kéde, àní èrò àlàáfíà ìlú tọ́lọ̀ ní sinmi, àní kì í ṣe tèmi, ìdààmú kò ṣe tèmi, wàhálà ìdààmú kojú kì í ṣe tèmi sẹ́, ọ̀yá àní gbogbo tí ń ṣe ṣùgbọ́n ìdààmú ayé mi, ọ̀yá àní kó di fàtú gbogbo ti gbogbo, àní ẹtí tó wà ti ní tirẹ̀ ni o, àti agbára tó wà ní tirẹ̀ ni o, ọ̀yá gbogbo àní kó di fàtú ti gbogbo, ìpa kó bẹ̀ jẹ́ tiwọn sẹ́, ní orúkọ ti Jésù Kristi, ìdààmú kọlù mi, àmójúdídé, kọlù mi, mọ̀júdídé, kọlù mi, àmójú tí gbogbo agbá tó lè gbé tó ní akẹ́kọ̀ọ́ àkàwé tó ní akàwé tó ní àbíjọ tó ní lójú wọn, àìní ọ̀tún tó pọ̀ sí kí jágbádùn àti wọn lọ, ògo kó sì mọ̀ jẹ́ tán láì àti lálẹ́ yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àní mò ń tẹnumọ́ ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga gidigidi tó lórúkọ tó borí gbogbo orúkọ tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ tí gbogbo agbára wà níkàáwọ́ rẹ̀. Ọ̀yá kọ́nù mi sẹ́ ní gbogbo ọ̀rọ̀ pẹ̀lú agbára àti àṣẹ tí ó kọ̀dẹ̀gbẹ́ tí kò lójú wọn kí tó ń pọ̀ kí tó wá ta sí nínú agbára àti nínú Ọlọ́run àti nínú Jésù àti wá lọ. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, káàkiri gbọ́n àgbáyé ayé. Ọ̀yá kọ́mọ kọ́mọ yọ̀dá gbogbo tí ń ṣe eré ìgbéga ògo oore gbogbo ìtura àti ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ fún mi ju ìwòye àti fúnṣẹ́ àti ìrètí mi lọ àìjú àti ìwà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì ọ̀, àìní ní orúkọ Jésù sí Násárẹ́tì, ẹni tí a gbéga gidi tí ó fún tó ní orúkọ tó borí gbogbo, tí gbogbo kún wọlé ní orúkọ yìí, tí gbogbo àti bẹ́ẹ̀ ní káwọ́ rẹ̀, iná Ẹ̀mí Mímọ́ kó lè mi lórí kò sí mọ́tò tí wọ́n gbà tó ga tó lógo jùlọ, àìkú mi lórí kò sí mọ́tò tí wọ́n gbà tó lè gbé tó lórí tó dàgbà tó lórí orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, ní gbogbo ọ̀nà kí tún pọ̀ sí nípa tí ń dàgbà ní ọ̀tà tí wọ́n lọ lọ́pọ̀lọpọ̀, àìní nínú Ọlọ́run àti ní Jésù ní gbogbo ọ̀nà sí ọ̀yà àìgúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àyà pátápátá káàkiri gbọ́n àgbáyé ayé, ọ̀yà kó tó mọ̀ yọ̀ǹda ire fún Jésù àfihàn, àìkó tó mọ̀ yọ̀ǹda ìgbéga fún Jésù yẹn, àìkó tó mọ̀ yọ̀ǹda ire fún Jésù yẹn, àìkó tó mọ̀ gba ire láti orí àti orí Jésù àti wọn lọ, àìkó tó mọ̀ lànà ire fún Jésù lọ, ó òun rere gbogbo tẹ̀mí àkótó àwọn yọ̀ǹda fún àti wọn lọ, ìtẹ̀síwájú tó kó tó mọ̀ jẹ́ tèmi gbogbo ní gbogbo ní gbogbo àti wọn lọ, àìní láti gúúsù àti wá ìtàṣílẹ̀ ọ̀run wa, àìní orúkọ Jésù, ayé mi tó gbọ́dọ̀ gbọ́dọ̀ àbúkù rẹ̀ mọ́, ọ̀yà gbogbo tó bó ẹ̀gàn àbùkù àti ṣe ìkọ́jú kọ́ àkóbẹ̀ sí tẹ̀mí láti gúúsù àti àti láti káàkiri gbogbo ẹ̀gbẹ́ ní orúkọ Jésù Kristi, ògo kó sì mọ̀ jẹ́ tọ́lọ̀ nẹ́ẹ̀mí wọn kóni mi mọ̀jọ́ dídí, kóni mi mọ̀jọ́ dídí, kóni mi mọ̀jọ́ ní orúkọ Jésù Kristi, èyí tá gbẹ ẹ̀rí tó ní orúkọ tó gbogbo tí gbogbo kó sì wẹ̀ ní orúkọ àìláyẹ̀sẹ̀ ní orúkọ Jésù, ògo sì jẹ́ tọ́lọ̀, sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láti. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí kọ́nù mi lódìdí, iná ẹ̀mí mímọ́ ó kọ́ ayé mi lódìdí, ó sì ń jó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga jùlọ. Nítorí pé kí ni? Jésù Kristi ní ẹni ìrẹ̀lẹ̀ náà, ẹ̀yin tá a fi ògo dé ní adé àti ọlá, ẹ̀yin tá a ṣe kí ni o, tá a fi gbogbo sí abẹ́ iṣẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Mo borí gbogbo tí ṣe ìdààmú àti korò àti ogun àti ìpọ́njú àti òṣì ayé mi àti gbogbo ìgbìmọ̀ ibi gbogbo àṣetán àtàkì tó ayé mi tó jẹ́ aṣẹ́ tó jẹ́ aṣọ ogun tó jẹ́ àwọn iṣẹ́ òjòyọ̀ mi lógun pátá. Ní gbogbo nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àní gbogbo ní pátá ó bẹ̀rẹ̀ sí wá sí pẹ̀lú ògo tó ga jùlọ. Gbogbo ilẹ̀ kókó lẹ̀ gbá ó ṣe pátá ní gbogbo rẹ̀ láì kò síbi kankan sẹ́. Ní orúkọ Jésù Kristi tó ṣe bí tó ga tó lẹ̀ gbé tó ní odi wọn ní àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì ni o. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run wà láì pẹ̀lú agbára tó lè gbé tó lè tó nàka tó lè sọ. Àyè ó kọ́ ayé mi ó ń jò dídí, àyè ó kọ́ ayé mi ó ń jò dídí, àyè mo kún fún ilé mẹ́ta gba, àyè ó ń jò dídí pẹ̀lú agbára tó ga tó lè tó lè gbé tó pẹ̀lú gbogbo agbára àyè tó wà ní kàwé àti ní orúkọ Jésù, èyí tá gbéga gidi Jésù ní orúkọ tó gbogbo àti gbogbo kún ẹ̀ ní orúkọ rẹ̀ ni. Àyè ní gbogbo mo tó kún fún agbára, mo tó pọ̀ sí agbára ní ọ̀tà tí wà lọ nínú ọ̀rọ̀ àti nínú Jésù Kristi gbogbo ọ̀nà. Àyè gbogbo nítorí pé àyè gbogbo wà lábẹ́ Jésù Kristi, àyè Jésù gbogbo pátá, àyè ní mi náà mo borí gbogbo tí ń ṣe ìdààmú, ìkorò, òṣì àti ṣùgbọ́n ayé mi gbogbo pátá, gbogbo tó jẹ́ ṣùgbọ́n àti ìdààmú àti ìfòòró inú ayé mi, ìránṣẹ́ ìránṣẹ́ ìṣòro mi gbogbo nípa ìfẹ́ mi nínú ayé mi sẹ́, àyè pátá, àyè mo borí wọn, gbogbo wọn tó wọn àtẹ̀padà sẹ́ mi, àyè gbogbo tó wà láti ṣẹ̀ mi, àyè tí mo bẹ̀ sí jẹ́ kaba lórí, àyè tí mo bẹ̀ sí tẹ̀pasẹ̀, eléyìí tí ò ní pátápátá kan lórí ayé mi láì àti ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì rẹ̀, àyè nínú ògo, àyè mo bẹ̀ sí ní pọ̀, àyè nínú ògo mo bẹ̀ sí tayọ, ní orí àyè mo bẹ̀ sí tayọ togotogo, àyè gbogbo ilẹ̀ kókó, àyè pátá ní gbogbo ọ̀nà, àyè láti wo, àyè mo bẹ̀ sí ní gbàdé ògo, gbogbo rere pẹ̀lú ògo tó ó bẹ̀ sí wá sí mi sẹ́, àyè gbogbo rere pẹ̀lú ògo tó ó bẹ̀ sí wá sí mi sẹ́, àyè gbogbo rere pẹ̀lú ògo tó ó bẹ̀ sí wá sí mi sẹ́, àyè gbogbo ọ̀nà, àyè nínú ṣọ́ọ̀ṣì ìjọba nínú ayé mi gbogbo ṣe pé pátá, àyè mo ń pọ̀ sí ní ògo, àyè mo ń ta inú ògo, àyè mo tún ní ògo, mo tún bọ́ ní ògo, inú gbéga bọ́ inú ṣeré bọ́ sínú ìtólógo tó ga jùlọ, ìdádúró ìdókò àyè kò sí fún wa láyé àti láyé orúkọ Jésù Kristi tó ṣe láyé gbéga tó fi gbogbo ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi, ó jò dídí, ó kọ́ ayé mi, ó jò dídí, àyè ó jẹ́ òkú ayé mi, ó jò dídí, mo á pọ̀ sí agbára lójoojúmọ́ láti mọ̀ tí ní ògo bọ́ láti ní gbéga bọ́ ní gbéga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kọ́nù mi, ó sì ń jó lódìdí ní gbogbo ọ̀nà. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta jìgbòlù, èyí tí ń kọlù tí ń lọ̀ lúlú, ìtẹ́ pé èké tọ́ba kò rí fífọ́ tútù, èyí tí mo di iná àtàjọrò tí ń jòrò tẹ́rútẹ́rú, tó fìdí rẹ̀ múlẹ̀ pé kíni ìdíwọ́ ìdènà ìdádúró àti ní akẹ́kọ̀ọ́ sí fún mi láti mọ gbìn, láti mọ ta, láti mọ gbòòrò nínú ògo. Èyíkéyìí tó bá dán wò, tó rò lásán láti dúró jọ̀ mi, láti mọ jẹ́jú wa bí ní àbí tako fún mi láti mọ ṣeré ni, ó di kíkọlù, ó di lọ́lùlù, ó di jòrò tẹ́rútẹ́rú láìsí àánú kankan tí gbogbo agbára àìtọ́ka tó lógo jùlọ, èyí tí a fi gbé Jésù Kristi jáde, Jésù ní orúkọ tó gbogbo tí gbogbo kó sì wọlé ní orúkọ rẹ̀ ni. Àní mo kún fún iná ìmọ̀tọ́ àyè ojú rẹ̀ tí gbogbo àtọ́ ga jùlọ, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè ròyìn, tí a kò lè sọ tán, ó kún ayé mi ní orúkọ Jésù tó ṣe mi jọ. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tọ́ta tó ga tó lógo tó lè gbé tó ní àkàwé tó làbíjọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù àti tó ṣe mi tó ga tó lógo jùlọ ni. Ẹ̀yin tí a gbéga gidi tó orúkọ rẹ̀ borí gbogbo orúkọ tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ tí gbogbo agbára tó wà ní káwọ́ ní orúkọ Jésù Kristi yìí. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbà tó kọ̀ láti tẹ̀mí wálé. Àní tí gbogbo agbára tó ga tó oṣù jò lọ èmi náà sì mẹ́sẹ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà mo tún pọ̀ sí agbára tó jẹ́ pa nínú ìjà tó wà lọ. Ọ̀yá àní láti ibi gbogbo wà nípa èmi nínú Jésù Kristi Ọlọ́run ni mo di àpáta jìgbòrò, èyí náà àti àti òdòdó, èyí tó kọlù, èyí tó lọ́ọ̀lù, ìjẹ́pẹ́ ìkẹ́ tó bá kọlù òdi fún òtútù, àyè tó ń jòrú tẹ́rú tẹ́rú, èyí tó ń fìdí rẹ̀ bẹ̀rẹ̀ pé kí àní fún mi, nítorí pé Jésù borí, àní kò sí àní ohunkóhun kan, àní tó lè borí, àní mo bẹ̀rẹ̀, mo borí gbogbo tí ṣe bí ẹ̀sìn àmọ́ àti wáyé pọ̀ bàtà, àní kò sí ìdádúró, kò sí ìdíwọ́, àní kò sí ìdènà kan fún mi láti mo ṣoore, láti mo tinú ògùn bọ́ọ̀lù ògùn nígbà bọ́ọ̀lù ògùn nígbà bọ́ọ̀lù ògùn, èyíkéyìí agbára ìjọba yòókù tó bá dánwò, àní láti mo jẹ́ ìdíwọ́ àbíjà ìdánwò ìbọn odi kíkọlù, odi lílọ̀lù, odi òtún, èyíkéyìí tó bá kọlù odi fífọ́ tún lájà aṣọ kan, ògo sì tó pátá ní orúkọ ti Jésù Kristi, ẹni tí a gbé tó sùn lórúkọ tó gbogbo tí gbogbo orúkọ tí gbogbo kúnwẹ̀lẹ̀ ní orúkọ rẹ̀ nípa èmi ní Jésù, Jésù Kristi Ọlọ́run rẹ̀, àyè náà mo kọ́ ayé mi, mo jó dídí, ó kọ́ ayé mi, ó jó dídí ní gbogbo ọ̀nà, mo sì dé àpáta ìdílé àtàwọn ojú ojú orúkọ àti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kọ́ ayé mi, ó ń jòrò dídí. Mo kún fún iná ẹ̀mí àti gbogbo agbára ìtọ́ta tó lógo jù, ìtọ́ta tó lógo jùlọ. Ó kọ́ ayé mi, ó jòrò dídí ní orúkọ Jésù tó ṣe ibi tó ga tó lẹ́gbẹ́ tó ní ojú kò nákàwé ní gbogbo ọ̀nà. Àní nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu, ìnira, àní wàhálà, ìdààmú kankan kò sí fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá tún fẹ́ gbèrò lásán nípa àti ìyọnu àti ìnira àti wàhálà àti fún mi pọ̀jù láti mọ̀ mo bá ayé mi, iṣẹ́ ọ̀sán àbí ṣe ọjọ́ mi àbí gbogbo ṣíṣe tèmi. Ikú lójijì amúkú láyé tí gbogbo tí gbogbo, àrùn àdépa tí gbogbo tí gbogbo, àì lójijì agbẹ́dà tí gbogbo tí gbogbo, lójijì ayáwòrán tí gbogbo tí gbogbo, lójijì àdùn tí ó nù táwa tá kò ní rí mọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ọ̀rọ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Ẹ̀yin tá a gbéga gidigidi látọwọ́ Ọlọ́run àlà tó ní orúkọ tó borí gbogbo orúkọ ẹ̀ tí gbogbo kúnlẹ̀ ní orúkọ ẹ̀ tí gbogbo ẹ̀ wà ní káwọ́ rẹ̀ ni. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìpẹ̀lú agbára tó ga tó lógo tó lè gbé tó ká kóró rẹ̀ tán, ó kọ́ ayé mi ó sì jó lódìdí. Iná ẹ̀mí ó kọ́ ẹ̀ tó lágbára tó ga tó lógo tó lè gbé tó lógo tó náà kàwé rẹ̀, ó kọ́ ayé mi ó sì jó lódìdí. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbà tó ga tó lógo jùlọ, àní gbogbo ọ̀rọ̀, àní ó jọ ẹ̀mí náà sì mẹ́sàn ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún mo pọ̀ sábò sí àgbà ní ọ̀tà tí wọ́n lọ nínú ọ̀rọ̀ àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà sẹ́, àní mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbẹ̀rù jìnnìjìnnì gbogbo mi nípa ẹ̀mí nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni ti gbogbo agbára àní tó ga tó lógo tó lógo tó jùlọ rẹ̀, èyí tá a fi gbé Jésù ga gidigidi ní tó sì ní orúkọ tó gbogbo tí gbogbo kùsùn wúlẹ̀ ní orúkọ rẹ̀ ni, ìjẹ́ gbogbo agbára tó wà ní ìkáwọ́ rẹ̀, àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbẹ̀rù jìnnìjìnnì mi, ìyọnu, ìnira, ìdààmú àti ìfowópamọ́ àní kò sí fún mi mọ́sẹ̀, àní ìyọnu, ìdààmú àti ìfowópamọ́ àní kò sí fún mi mọ́sẹ̀, ìpọ́njú òṣì àìkẹ́ kò sí fún mi mọ́sẹ̀, èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dánwò sẹ́, àní lójijì ikú abukú rẹ̀ yìí, àní lójijì agbẹ̀dà tó gbogbo lójijì apàrọ̀ lójijì, lójijì àní sẹ́ yọ nù akó àkòní rí mọ́ ní pẹ̀lú gbogbo agbára pé ojú àkọlù gbogbo ní orúkọ ti Jésù Kristi náà sẹ́ni ẹni tí agbéga tó sì lórúkọ tó gbogbo tí gbogbo tó wẹ̀ ní orúkọ tí gbogbo agbára tó bẹ̀ ní orúkọ tí Kristi, àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìjì tó gbé jìnnì gbogbo mi, àní ìyọnu ní akọ̀ òṣùpẹ̀ èké tó bá gbẹ̀rù lásán àti ẹ̀ṣọ́, àní kú àmúkúrẹ̀ lójijì, àní panu jìjì àdébà, àní agbẹ̀rù tó gbogbo tí gbogbo àní àsìnù akọ̀ní rí mọ́ bẹ́ẹ̀ ni orí nígbà tí gbogbo Jésù mẹ́jọ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ó kọ́ ayé mi pẹ̀lú agbára tí a kò lè kà tán, tí a kò lè ròyìn ẹ̀ tán, tí a kò lè sọ nípa ẹ̀ tán. Ó jọ̀nà ayé mi ní àsìmí àṣà rẹ̀ ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga gidigidi rẹ̀, tó ní orúkọ tó borí gbogbo orúkọ tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ ni. Ní gbogbo ọ̀nà, mo tún pọ̀ sí ẹ̀kọ́ tó ń jágba nínú ọ̀tọ̀ tí wọ́n nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ó, mo wá jẹni tí tayọ. Gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ́wọ́, ó di gbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbà padà fún mi, ó tẹ̀ mí lọ́wọ́ láì kò síbi kankan. Gbogbo rere, gbogbo àní ìgbéga, gbogbo ìbùkún, gbogbo àní ògo tá a ti jó lọ ayé mi, ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní láì kò yẹ síbi kankan. Gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣiṣẹ́ bí lórí gbogbo tí ń ṣe ògo mi tá a jọ tá a gbé lọ ni, ó gbé dànù, ó sì di gígé ráǹtù gbogbo tí láì kò síbi kankan ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àwọn ògo nínú àwọn ìran mi gbogbo, èyí tó yẹ kí wọ́n lò tí mo dá àwọn ìránṣẹ́ tí wọ́n fi kú ni, èyí tó jẹ́ ògo mi gbogbo, ó di dá padà fún mi nínú ayọ̀, Àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣe lọ́run, gbogbo ọbẹ̀ sì di lóò fún mi nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run láì àti láláì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára èyí tí a kò lórí tí a kò sọ nípa ẹ̀tọ́ ó kọ́ ayé mi ní orúkọ Jésù Kristi, èyí tá gbéga gidigidi tí orúkọ rẹ̀ borí gbogbo orúkọ rẹ̀, èyí tí èyí gbogbo kún wẹ̀rẹ̀ ní orúkọ rẹ̀ ni, èyí tí gbogbo agbára yẹ wà tó wà níkàwọ́ rẹ̀ ni. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí a kò lè kàtàn, tí a kò lè sọ nípa tí a kò lè ròyìn, ó kọ́ ayé mi, ó sì jó lòdì ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tun ju àti wọn, mo tún pọ̀ sí, mo tún dàgbà nínú Ọlọ́run àti Jésù àti wọn lọ ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ṣe ògo mi, àní pátápátá, àní ó di gbígbà fún mi, ó tẹ̀ mí lọ́wọ́, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo tí ṣe ògo mi pátápátá, àní tí ṣe ọ̀tún ṣe ọjọ́ mi àti pẹ̀lú mi, àní ó di gbígbà fún mi, ó tẹ̀ mí lọ́wọ́ pátá, ó bẹ̀rẹ̀ sí di òfin náà ìmúra kájà ní gbogbo tí ṣe àwọn rere, àwọn ògo tá ti jí lọ nínú ayé mi ni, àní pátápátá ní gbogbo ọ̀nà tẹ̀lé-tẹ̀lé gbogbo ó dá padà fún mi. Gbogbo àwọn ọwọ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tó ń ṣiṣẹ́ mi búburú ìgbésẹ̀ mi àìjẹ́ tí ń jí mi ní ògo àti ń jí mi ní rẹ gbogbo àìtúgbèsè mi, àní ó gbé dànù, ó sì ti gé dànù kọ́ta, ó gbé dànù, ó sì gé dànù kọ́ta ní orúkọ Jésù. Gbogbo kọ́lọ́ gbé àní pátápátá, àní ó di gbà fún tẹ̀lé-tẹ̀lé lákòóso mi kọ́kọ́ sẹ́, àní bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe àwọn ògo tó yẹ ká àwọn ọ̀rọ̀ àṣà nínú àwọn ọ̀rọ̀ kí wọ́n ti mú olúlo jẹ́ fi kó ni pátápátá, èyí tó jẹ́ ògo mi láìkòsí mi gbogbo àní ó di dẹ́ padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àṣírí ọ̀hún ayẹ, àní ní orúkọ Jésù Kristi tó ṣe mi tá gbéga gíga tí orúkọ rẹ̀ gbogbo tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀, ọbẹ̀ sì di lófin láì mú ní àkàkàrà ní, ọbẹ̀ sì di lófin láì mú ní àkàkàrà ní, ọbẹ̀ sì di lófin láì mú ní àkàkàrà ní, ọbẹ̀ sì di lófin láì mú ní àkàkàrà ní orúkọ Jésù Kristi, àní ọbẹ̀ sì di lófin láì mú ní àkàkàrà ní ní gbogbo ọ̀nà. Àyíká mo bẹ̀ sí ayọ̀, àní mo bẹ̀ sí gbẹ̀rú ògo, àní gbogbo bẹ́ẹ̀ jẹ́ tèmi, ògo gbogbo sì jẹ́ tèmi, sí ètò láti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní orúkọ Jésù Kristi tó ṣe bí ó tó ga tó lógo jùlọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, èyí tí a kò lè sọ nípa, tí a kò lè tán, ó kan ayé mi, ó sì ń jó dodo lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àníṣe, mo tún pọ̀ sí, mo tún jágba ní Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún lórí ju àtẹ̀wá lọ. Ọ̀yá, ìkórè ayọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, èyí tó fọ́pọ̀ wúrà, fàdákà, ohun rere gbogbo, èyí tí kò kùtà láì tó tayọ tó lógo jùlọ ni. Ní ànító, àníṣẹ́kù, àní àkọjá, ó bẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà tó bẹ́ẹ̀ débi pé àyè kò sí láti gbà. Ògo tójú ò rí tétí ò gbọ́ rí, èmi kàn yìí, àní mo bẹ̀ sí lò gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú ayé Solomon, ó bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé tèmi náà sẹ́. Ó, àní nínú àwọn ọ̀rẹ́ mi gbogbo tí ń ṣe àwọn ògo tí wọn fàyè gbà àwọn àyànfẹ́. Àní gẹ́gẹ́ bí Jábèsì òun ṣe dá yàtọ̀, ẹ̀yin náà mo dá yàtọ̀, gbogbo àwọn ògo ẹ̀ nínú àlàáfíà tó dúpọ̀ lórí àwọn àní wọ́n sì di lò fún mi. Gbogbo tí ń ṣe àwọn oríire, àwọn ìgbéga tí wọn fàyè gbà àwọn àyànfẹ́ láti mọ̀ ṣe lónìí mi ní gbogbo ọ̀nà títa mo bẹ̀ sí tayọ nípa ṣíṣe àwọn oríire wọ̀nyí nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ Jésù Kristi. Àdúrà ọ̀run náà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí ó ga tó tọ́ ẹ tó lè gbé tó lójú mọ́, àní ó kún ayé mi, ó sì jó dodo, ó kún ayé mi, ó jó dodo ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tá a gbéga gidi tó orúkọ rẹ̀ borí gbogbo tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ tí gbogbo agbára tí bẹ ní káwọ́ rẹ̀ ní iná mi ó kún ayé mi, ó sì jó dodo ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún mo tún pọ̀ sí agbára tó jẹ́ àgbàjọ àti wá lọ, àìní Ọlọ́run Jésù Kristi àti wá lọ, mo bẹ̀rẹ̀ sí ayọ̀, mo bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀sà, àní kórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, tó kún fọ́pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo, àní gbígbá gbogbo, àní gbogbo ohun ìbùkún ni èyí tí kò lè pé tí wọ́n látòkè látòkè wọ́n lè ní àìní tó, àìníṣẹ́kù, àìníkùn tó bẹ́ẹ̀, àìtó pé àìkùsẹ́ wọ́n bẹ̀ sí di kó fún lọ́pọ̀lọpọ̀, àní àìní tó, àìṣẹ́kù, àìníkùn tó bẹ́ẹ̀ tó pé àìkùsẹ́ wọ́n bẹ̀ sí di kó fún lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní títayọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ lógo sẹ́, àní ògo tí ojú òní tẹ́tẹ́ gbọ́tẹ́ ní òròrí sẹ́, àní láyé àti ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga girigiri tí ó borí gbogbo orúkọ yẹn, àti orúkọ rẹ̀ gbogbo orúkọ tí gbogbo kún wọlé, ó bẹ̀rẹ̀ sí di lófin báyìí, àní mi ó bẹ̀rẹ̀ sí dá àwọn ògo rẹ̀ báyìí, ògo tó tẹ́tẹ́ gbọ́tẹ́ tẹ́tẹ́ gbọ́tẹ́ ní òròrí, àní bẹ̀rẹ̀ sí ní wọn báyìí, nínú àwọn ọ̀ràn mi, gbogbo tí ṣe àwọn ògo tí wọ́n fà gbà àwọn ìfẹ́ tí wọ́n ṣe, gbogbo tí ṣe àwọn orí tí wọ́n fẹ́ gbà láti mọ̀ ṣe, gbogbo tí àwọn aṣọ tí wọ́n fẹ́ gbà láti mọ̀ ṣe, èmi àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ ṣe gbogbo báyìí, àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ ṣe gbogbo báyìí, ẹ̀mú rẹ̀ ká ní orúkọ Jésù Kristi, èyí tí a sì fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni, èyí tí a sì gbéga tó borí tó lórúkọ tó borí gbogbo tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀, àní orúkọ Jésù, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ògo yẹn lọ, bẹ̀rẹ̀ sí àní ṣe àṣeyọrí, bẹ̀rẹ̀ sí ní gbéga, ògo tí yóò sì mọ̀ Jésù láti lára ẹ̀rí ẹ̀mí ó bẹ̀rẹ̀ báyìí, àní gbogbo ọ̀nà nípasẹ̀ mi sẹ́, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìdàgbàsókè ìjọba ìjọba bẹ̀rẹ̀ sí àwọn ogun ẹ̀rọ nípasẹ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn dẹni tó dẹni gbàlà, ìdè wọn já, ìyípadà dé wọn, wọ́n bọ́ ní gbogbo tí jẹ́ òṣì àti ìdààmú àti ìpọ́njú àti ìnira ayé wọn sí àti gbogbo tí sẹ̀gá ayé wọn ní ẹ̀rí tó gbogbo okun ẹnu wọn, àní orí ọ̀pọ̀lọpọ̀ yóò sì bẹ̀rẹ̀ gbẹ̀nu wọn, tó bẹ̀rẹ̀ sí gbogbo ayé bẹ̀rẹ̀ sí bí ti ṣe, ìjọba ọkùnrin sí ń parun tí lójoojúmọ́, ògo ìjọba ọ̀run sì Gbòòrò sí lójoojúmọ́, ògo sì Jésù láì ẹ̀tẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjẹ́ ní orúkọ Jésù Kristi, ẹni tí ìwọ ti gbéga gidigidi tó ti fún lórúkọ tó gbogbo, tí gbogbo kún sí wọlé ní orúkọ rẹ ni, tí gbogbo agbára yóò sì wà ní kàwọ́ rẹ ni, tí wọ́n fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ ni, ni mo ké iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìrere rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi dì mí ní àmùrè ọ̀tun ní gbogbo ọ̀nà. Fi ṣe kí ni o? Fi dì mí ní àmùrè ọ̀tun ní gbogbo ọ̀nà, kí tún wá pọ̀ sí ní agbára, kí tún jẹ́ pé ní ọ̀tún àti wàlọ́ ní gbogbo ọ̀nà, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kí mọ́ta kí sì mọ́ gbilẹ̀ lójoojúmọ́. Ó yá, oríire gbogbo àìkọ́bá kó túmọ̀ ju ìwòye àti fúnṣọ kó mọ jásùn láti mọ ṣe ìgbéga, ju ìwòye àti fúnṣọ kó mọ jásùn láti mọ ṣe. Ó yá, gbogbo ohun ìran ìran àti ìlérí tó pé kó bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ṣe láì àti láì, ibikíbi yòówù kó àti mọ gbúrò mi àbí àti mọ gbóhùn kó tí ń ṣe tèmi ṣe. Ó yá, Sátánì àtàwọn ìjọba òkùnkùn, àwọn oníkà ní búburú wa gbogbo ní ìlọ́po méje, eré àsásọ ẹ̀mí ní kú ọbẹ̀ sí ní sá. Ó yá, láì àti láì, ẹnikẹ́ni ìjọba tí wàá gbẹ́ yòókù tó wá fẹ́ yẹ ìyọnu àbídà àbídà mi fòrò ayé mi lójijì, kó gbé dànù lójijì, kó kó dànù lójijì, àní ilẹ̀ kó dànù, kó gbẹmí lójijì, kó àní kó ipa kó nù, kó àní kó tó tí wò ní gbúdọ̀ mọ́ láì àti láì. Ya látàkùkù lọ́dún gbogbo ọ̀nà ní orúkọ Jésù tó ṣe bí ẹni tí wọ́n ti gbé ẹni tó orúkọ gbogbo tí gbogbo ekún wọlé ní orúkọ rẹ̀ ni àkíjẹ tí gbogbo yọmọ yọ̀ fún, tí wọ́n mọ̀ darapọ̀ láti mọ iyọ̀ fún, láti mọ ìyàn orúkọ, láti mọ gbórúkọ fún àwọn àṣeyọrí gbà kọgbì èyí tí ọmọ mi gbogbo àgbáyé tí àwọn yọmọ wí, tí wọ́n sì mọ̀ sọ pé ah, sọlá ló ṣe léyìí tí wọ́n àti pa ló sì di wàhálà, èyí tí àwọn ibi búburú àwọn ka ẹni ẹni àyè tí wọ́n mọ̀ gbọ́ nípa rẹ̀, tí wọ́n mọ̀ rí, tí wọ́n sì mọ̀ yàrá lójijì. Ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run aláìpé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ náà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. O Ọlọ́run ayérayé bàbá o, àní mo béèrè fún àmúrere àní ní ọ̀tún, ìbéèrè fún ìdílé àmúrere ọ̀tún náà ṣe ẹ̀yà ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni ẹni tí wọ́n gbéga gidigidi, èyí tí wọ́n fún ní orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ ni, ẹni tí ìwọ ti fi gbogbo sábẹ́ àṣẹ rẹ̀ ni. Ọ̀yá, ìbéèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìre rẹ̀, àní májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ tó gbéra gbogbo àti ẹ̀jẹ̀ tó kò ṣe. Ọ̀yá, fi dì mí ní àmúrò tó pàṣẹ tó lọ. Ọ̀yá, fi ró mi ní agbára tó lọ, fi dì mí ní àmúrò tó pàṣẹ tó lọ, fi ró mi ní agbára tó lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù tó ṣe bí ẹjọ́ ẹ̀ tí wọ́n gbé ẹ̀rí tó fún orúkọ tó burúkọ náà. Ọ̀yá, àní ìdàgbàsókè kó bẹ̀ jẹ́ tèmi, ìtẹ̀síwájú kó bẹ̀ jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, àní júwòye àti fúnṣọ, àní kí bọ̀ pọ̀ ní òkú sẹ, àní gbogbo ọ̀nà, àní òrèrè gbogbo kó mọ̀ jẹ́ sọ̀rọ̀ fún àti mọ̀ ṣe, àìkíjẹ tó bẹ̀ sí yọ̀, tó bẹ̀ sí dúdú, tó bẹ̀ sí dá inú rere, àyè tí ọ̀gbọ̀n náírà àti ìdàgbàsókè àti fún kankan ní orúkọ Jésù ló ṣe, àní láì àti láì ibikíbi yóò kó tàti mọ gbúrò bí abo nǹkan ti ṣe tèmi sẹ. Ọ̀yá, àní sa ìjọba sítẹ́ni ìjọba kan àní bíbúrú ní ìlọ́po méjì ẹ̀kọ́ bẹ̀ sa eré àsásọ ẹ̀mí sẹ, eré àsásọ ẹ̀kọ́ bẹ̀ sa eré àsásọ ẹ̀mí kọ́ bẹ̀ sábà àní gbogbo ọ̀nà agbára àbíjọba bí gbùgbù abẹ́mi òkú tó bá tún fẹ́ jẹ ìyọnu àbí wọ́n gbọ̀rọ̀ lásán nípa ìyọnu àbí ní àbí wọlé ànípa tìbá nípa òṣìṣẹ́ ìránṣẹ́ ìwà àṣìṣẹ́ ìbá nípa tèmi. Ọ̀yá, òjijì ìkókò mú kúrò ayé, òjijì àìkọ́ parọ́, òjijì kọ́ gbẹtí gbogbo, òjijì àìkọ́ tó ń tó nù ìdákọ̀, òjijì àìkọ́ yàwó, òjijì àìkọ́ tó wà tẹ̀pẹ́rẹ́ àti ìsàwọ̀ ní orúkọ ti Jésù Kristi tó ṣe mi tó ga tó lọ ọgbẹ́ àgbẹ̀ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tí gbogbo wọlé ní orúkọ rẹ̀ ni láì àti láì àkókò lọ ní gbogbo ọ̀rọ̀ àìkíjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún àì láti mọ iye orúkọ, láti mọ gbórúkọ kíjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì ní darapọ̀ mọ́ àì láti mọ gbórúkọ, láti mọ fọwọ́ ìfowópamọ́ fún àwọn àṣeyọrí tó ga tó lògojọ, fún àwọn ìgbéga tó ga tó lògojọ, fún àwọn oore tó ga tó lògojọ, àti fún àwọn ògo tó tẹgbẹ́ tó lógo tó lógo tó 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 gbòòjọ, àì tí ó bẹ̀ sí jẹ́ tèmi lọ́wọ́, àì tí ó bẹ̀ sí jùlọ fún mi, àì tí ó bẹ̀ sí gbé ṣe fún mi nínú àyàtọ̀ fẹ́ tó ga tó nígbà tí ògo tí èyí tó mọ̀ jẹ́ tiwọn láyé òṣìṣẹ́ bàbá tó pé ètí ògo ní fún rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi tí gbogbo agbára rẹ̀ èyí tó fi gbé Jésù Kristi ga ni gidigidi, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí gbogbo egun wólẹ̀ ní orúkọ rẹ̀ ni, àyà èyí tó fi tí ó sì fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, ibi gbogbo tó kù sí, gbogbo tó jẹ́ ṣùgbọ́n àti ìdààmú àti wàhálà ayé mi àti àwọn agbára tó wà nídìí rẹ̀, iná tó dàpọ̀ mọ́ra yà kó palẹ̀ gbogbo wọn mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yin tí wọ́n gbé ga gidigidi rẹ̀, àyè tó fún orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, tí gbogbo okun wọlé ní orúkọ rẹ̀ ni, èyí tí wọ́n ti fún gbogbo sábẹ́ ẹ̀sìn rẹ̀ ni. Ó yá, àní gbogbo kíbi tí ogun ẹ̀dààmú àbí ṣùgbọ́n àbí ìnira ayé mi wá tó kò ṣe nínú iṣẹ́ àṣojú ọjọ́ mi níbi gbogbo ni, àti gbogbo àwọn agbára tó wà nídìí rẹ̀. Ó yá, iná tó dàgbà yà kó fi palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Iná tó yà fi palẹ̀ gbogbo mọ́ ní orúkọ Jésù. Iná tó dàgbà yà fi palẹ̀ gbogbo ní orúkọ Jésù. Iná tó yà fi jó gbogbo wọn tó ní orúkọ Jésù. Iná tó yà fi gbogbo wọn ní orúkọ Jésù pátá. Iná tó yà fi palẹ̀ gbogbo wọn ní orúkọ Jésù. Àdúrà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní súre sínú ayé mi, gbogbo ohun kó ti wọ́n yẹ, iná tó yà kó palẹ̀ gbogbo kó dàgbà pátá, gbogbo tí sùgbẹ́ dààmú kúrò àti ní àti kù sínú ayé mi sẹ́, àti gbogbo agbára tó wà nídìí rẹ̀, àti gbogbo àgbẹ̀ tó wà, iná tó yà kó jó gbogbo kọ́ta, iná tó yà kó palẹ̀ gbogbo jó kọ́ta, iná tó yà kó jó ògùn kó sì máa jẹ́ tó òṣì máa tó gbé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àdúrà yìí lè má wúlò fún ọ. Èmi ò mọ ní tipa láti gbà, ṣùgbọ́n mò ń rọ̀ ọ́, mò ń bẹ̀ ọ́, gbà fún mi. Wo, ayé mi gbọ́dọ̀ fọ́ ní ògo. Sọ ma pé ìwọ níyàn, èmi ò nẹ́nì kankan. Oh, èyí nẹ́nì kankan. Táìpé mo bá ní ni, èyí tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí náà àbáyọ ti, ó yẹ kí n ti gbàgbé pé nǹkan ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí pé kí ni, ìnẹ́nì kankan àfọ Ọlọ́run yìí ni mo ti ṣe kí ni, Ọlọ́run gbàkóso, ọkàn mi balẹ̀, mọ̀ láyọ̀ láti mọ̀ yín. Ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ náà ni pé ọ̀nà àbáyọ ti ṣe kí ni, kò tí ì sí. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà, nítorí pé Ọlọ́run ṣe kí ni, ó sì ń báṣẹ́ lọ. Jésù ṣe kí ni, ó ń báṣẹ́ lọ. Ògo yóò sì jẹ́ tirẹ̀ láìpẹ́ láì jìnnà. So mo á sọ fún mi pé kí ni, àdúrà yìí ó lè má wúlò fún ọ, ó wúlò fún mi, gbà fún mi. Nítorí pé ogun tó jà àwọn ọ̀ràn ṣáájú kò gbọ́dọ̀ jà mí. Iṣẹ́ ìránṣẹ́ yìí, ó gbọ́dọ̀ ìdí abájọ àwọn tọ́lọ̀ torí ẹ̀ gbé iṣẹ́ ìránṣẹ́ kalẹ̀ pé kí mọ kọ́mọ di ohun tí ọmọ bọ́ sórí afẹ́fẹ́ ayélujára dandan, ó gbọ́dọ̀ ka àwọn yẹn lára. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́dọ̀ rábọ̀ rere jẹ́. Gbọ́ mi, so ìdí tó jẹ́ pé kí ni, tí ó bá sá ti wúlò fún ọ, sá ti mọ gbà fún mi, nítorí pé ó wúlò fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi tó ṣe bí ẹni tí ìwọ gbéga gidi tó sì fún lórúkọ tó gbogbo tí gbogbo kó sì wọlé ní orúkọ rẹ̀, tí ìwọ fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni, èyí tó gbé jìnnà nínú òkú ni. Kí ni àwọn ohun rere tó ti dòkú nínú ayé mi? Kó bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀mí sí ìyè báyìí, kó bẹ̀rẹ̀ sí fọwọ́n àlàyé báyìí. Kí ni gbogbo àwọn ohun tí ohun rere àyè tó ti bọ́ sọ̀rọ̀ mọ́ ya kó gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà pápá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àti súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi tó ṣe bí ẹjọ́ ni. Ẹ̀yin tí wọ́n ta ti gbéga gidigidi, tó sì fún lórúkọ tó borí gbogbo rẹ̀, tí gbogbo kú ti wọlé ní orúkọ rẹ̀, tó fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni. Ọ̀yá, àní orúkọ Jésù, súre sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi bàbá. Àní gbogbo ojúṣe àwọn rere tó ti dòkun nínú ayé mi, ọ̀yá kó gba ẹ̀mí sí iye báyìí. Àní gbogbo àwọn rere àní tó ti dòkun tó dòkun lẹ́yìn, ọ̀yá kó gba ẹ̀mí sí iye báyìí. Àní gbogbo àwọn rere tó ti bọ́ sọmọ, ọ̀yá kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà báyìí. Àní gbogbo àwọn rere tó ti bọ́ sọmọ, ọ̀yá kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà. Àní gbogbo àwọn rere tó ti bọ́ sọmọ, kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà. Àní gbogbo àwọn ilẹ̀kùn rere gbogbo tó ti ṣe báyìí, kó bẹ̀ sí padà fún mi. Gbogbo àwọn ilẹ̀kùn ogun, ilẹ̀kùn àṣírí tó ti tì fún mi, kó bẹ̀ sí. Àní gbogbo àwọn ọ̀nà eré tó ti dínú ẹ̀rọ kó bẹ̀ sí fún mi. Ògo kó sì bẹ̀ jẹ́ àìkí wọnú ẹ̀rí àtògo lọ, àìkí wọnú ilé àti mẹ́jọ mi sọ, àìkí wọnú ògo àṣírí mi lọ, àìkí wọnú ilẹ̀ Jẹ́ríkò mi lọ báyìí ní orúkọ Jésù. Ilẹ̀ sẹ́kùrà mi, àìkí wọ mi lẹ́nu ògo tó àìkí mi kọ́ bẹ̀ sí kún fún yàrá ìgbé iṣẹ́ mi iṣẹ́ ìṣòro àìkọ́ bẹ̀ sí kún fún yàrá ìdàgbàsókè tẹ̀síwájú kọ́ bẹ̀ sí sínú gbogbo ògo kó sì bẹ̀ jẹ́ bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ní orúkọ ti Jésù Kristi, ògo kó sì bẹ̀ jẹ́ láyé láyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbà sínú ayé mi, nítorí pé kí ni, ojúlówó rẹ̀ mo ṣe, ọmọ àjogún rẹ̀ mo sì ṣe pẹ̀lú àtàjùmọ̀ jogún rẹ̀ pẹ̀lú Jésù Kristi. Jésù Kristi ẹni òun ẹni tí wọ́n gbéga gidigidi, tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, tí àní orúkọ ní gbogbo kò sì wọlé, ohun gbogbo ló sì ti fi sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ògo àti ọlá ti fi dé ládé. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ju ìwòye àti ìfojúsùn mi lọ. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yà kó tó wá mọ́ yọ̀ọ̀dá ire fún mi ju ẹ̀tí wọn lọ. Kí tó bẹ̀rẹ̀ ti gba ire àti gbéga tirẹ̀ lọ wá àtìlẹ́yìn tó ga tó lógo láti bẹ̀ wá, láti gúúsù àti wá àti láti àti ìwọ̀ oòrùn wa. Ìdàgbàsókè àti ìṣòro kó bẹ̀ sí jẹ́ tèmi. Àní látàkókò yìí lọ, gbogbo tó jẹ́ ìdààmú àti wàhálà àti ṣùgbọ́n ayé mi, kí bẹ̀ sí ní ẹ̀rí tó ga tó lógo jùlọ, kí bẹ̀ sí kọrin ògo orin ọpẹ́ sí wọn lórí rẹ̀, àní kí gbogbo yẹn kí wọ́n bẹ̀ sí ṣe kíni, kí wọ́n bẹ̀ sí yin orúkọ ológo wípé lóòótọ́ àti lódodo, irọ́ ni wọ́n pa tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ rẹ sẹ́, ìwọ sì wà pẹ̀lú mi tó ń ràn mí tó sì mọ̀ ràn mí lọ títí ayé àìnípẹ̀kun. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Baba, súre sínú ayé mi. Mẹ́ta inú ọ̀kan, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àjùlọ Baba, súre sínú ayé mi. Ó yá, sọ̀rọ̀ àtagbára sínú ní orúkọ Jésù Kristi. Èyí tó ṣe iyebíye jùlọ ni, èyí tí wọ́n gbéga gidigidi ni, tó fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, àyè tí gbogbo eékún wólẹ̀ ní orúkọ rẹ̀ ni, èyí tó fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni, èyí jẹ́ pé gbogbo agbára tó wà ní ìkáwọ́ rẹ̀ ni, èyí tí wọ́n ti gbé jẹ kúrò nínú òkun ni. Bàbá Ọlọ́run ayérayé, mẹ́ta inú ọ̀kan, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn. Ọ̀yá, àní túbọ̀ gbé ìrànlọ́wọ́ dìde fún mi lọ, àní kó túbọ̀ ràn mí lọ́wọ́ bó ṣe lọ, àní kó túbọ̀ tì mí lọ́wọ́ bó ṣe lọ, ilẹ̀kùn gbogbo ẹ̀kọ́ láti mú tó lọ, ìgbẹ́ kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi tẹ̀síwájú, àní ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù ṣe bí, àní láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, àní bẹ̀rẹ̀ sí ní gba èrè tó ga jù lọ, àní gbogbo lẹ́yìn mi ọkàn bẹ̀rẹ̀ sí ní gbà báyìí, ìtẹ̀síwájú tó kọ̀ tí lẹ́yìn mi ọkàn bẹ̀rẹ̀ sí gbà, àtìlẹ́yìn tó ga tẹ́mi ọkàn bẹ̀rẹ̀ sí gbà, iṣẹ́ ìránṣẹ́ àti ìjọba, àní kó bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jù lọ, àní kó bẹ̀rẹ̀ sí gba ẹgbẹ́ tó ga jù lọ, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú gbé lọ, oríire gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí jásùn rẹ̀ sí, àní ẹ̀rí rẹ̀ ayọ̀ mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ tẹ̀wọ̀, àní kí gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sí fún látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àní kí ọ̀rọ̀ wọn kí wọ́n gbé ìrètí jù wípé àní wọ́n sọ irọ́ láì ní wọ́n pàṣẹ, ìwọ ìrànlọ́wọ́ òtítọ́ tó ń tì mí tó ṣe mi tó ṣe agbára fún mi. Ó bàbá, àní kí bẹ̀rẹ̀ sí ní èrè lórí gbogbo tí ṣe ìdààmú àti kò àti ṣùgbọ́n tó wà ní ayé mi sẹ́. Ọlọ́run súre sínú ayé mi, sọ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ agbára, àní láti fi gbogbo adé gúúsù àríwá, àní orí gbogbo táyà kí bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́gbà, àti bẹ̀rẹ̀ sí wọn báyìí, àti tó ga jù mo ní kí bẹ̀rẹ̀ sí wọn gbà, ìtọ́jú àní tó ga jù kí bẹ̀rẹ̀ sí wọn gbà, ìgbé tó ga jù kí bẹ̀rẹ̀ sí wọn, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lẹ̀, òṣìṣẹ́ bá tó pé tiẹ̀ ògo ni fún ẹ sí ebi ní mọ̀ yín mọ̀ gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, ó súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi tó ṣe bí ẹ̀jẹ̀, ẹni tó ń fúnra ẹ ti gbéga gidigidi, tó sì fún orúkọ tó gbogbo wọ́n tí àní gbogbo kó sì wọlé ní orúkọ rẹ̀ ni, ẹni tó ti fi gbogbo agbára sí abẹ́ rẹ̀ ni ní gbogbo ọ̀nà, ìrànlọ́wọ́ gbogbo láti mọ fọ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ gbèrò, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Mo jẹ́ tó ń tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga. Mo jẹ́ tó ń fò nínú ògo, mo jẹ́ tó ń sáré nínú ògo, mo jẹ́ tó sọ̀rọ̀ pé wo tó bá ti nígbàgbọ́ mọ́ wulẹ̀ gbà. Nítorí pé àdúrà ẹni tó nígbàgbọ́ ni, ọ̀rọ̀ àṣẹ ló sọ sínú ayé rẹ̀. So ẹni tó bá ti nígbàgbọ́ kò wúlò fún, mọ́ wulẹ̀ gbà, ṣùgbọ́n mo gbà fẹ́mi tó pè mí nígbàgbọ́, tó bá gbà fún mi yóò ṣiṣẹ́ fẹ́mi. Ó àní mo ti rí ògo bọ́nu ògo, inú ìgbéga bọ́nu ògo, inú ìṣe bó ṣe rí, gbogbo ilẹ̀kùn oore pátá ó ṣí fún mi, gbogbo oore tó ti dòkú láyé mi ó gba ìyè. Àní ìrànlọ́wọ́ tó ta tó lógo láti mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo ayérayé Baba, Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, Ọlọ́run májẹ̀mú tó gbọ́dọ̀ ga ju gbogbo orúkọ lọ, ó sọ̀rọ̀ sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ìrè àtàṣẹ sì fìdí múlẹ̀ ní orúkọ Jésù tó ṣe bí ẹjù lọ, èyí tó fún ayé ti gbéga gidigidi rẹ̀, tó sì fún lórúkọ tó borí gbogbo, tí gbogbo kó sì wọlé lórúkọ ẹni tó ti fún gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ni pátápátá ní gbogbo ọ̀nà, àyè tí gbogbo ayé ti wà níkàáwọ́ rẹ̀ ni. Ayé mi ọ̀pọ̀ ìbò ti ṣe ìdààmú àti ogun àti ìnira gbogbo pátá gbogbo, àìní gbogbo ọ̀nà, ìrànlọ́wọ́ tó ga tó lógo tó gbé, àní mo bẹ̀rẹ̀ sí nígbà, àtìlẹ́yìn tó ga tó lógo tó mo bẹ̀rẹ̀ sí nígbà, ìtẹ̀síwájú tó lógo tó ga jẹ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ìgbéga tó lógo tó ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àìrí ẹ̀kọ́ ògo lẹ̀ pé gbogbo àìní gbogbo ó ṣí fún mi, gbogbo ọ̀nà ògo ni pé àní ó là fún mi sẹ́. Mo jẹ́ni tó ń ti inú ògo bọ́nú ògo, àní mo jẹ́ni tó ti inú ọlá bọ́nú ọlá, mo jẹ́ni tó ti inú ìgbéga bọ́nú ìgbéga, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fò, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fò, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní sáré, àní nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní gbé, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní gbogbo ọ̀rọ̀ ní pátá pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́, àní gbogbo jíjà àṣẹ pátá pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi sẹ́ ní gbogbo ọ̀nà, Àní iṣẹ́ òṣìṣẹ́ ọgbà àti ayé mi gbogbo pátá ṣe mi, àní ní ògo tó ọbẹ̀ sí ní gbilẹ̀, ọbẹ̀ sí gbòòrò, ọbẹ̀ sí ní gbilẹ̀, àní ilẹ̀ gbogbo, àní pẹ̀lú ògo tó ọbẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún wa, àní ọ̀run ṣí, àní tó mi pẹ̀lú ògo tó àti mọ́ ọ̀rọ̀ mo ṣe ògo àti bẹ́ẹ̀ fún pátá, ayé mi ò dààmú, ẹ̀mí ọmọdé àní iṣẹ́ òṣìṣẹ́ òṣìṣẹ́ fún àní kò sí àbùkù sí àfẹ́mọ́ ìdádúró ìjọba kan kò sí fún pẹ̀lú agbára àti ìkọ̀ àti ìtẹ̀mí wálé àti ìrọ̀wá àti ìrọ̀lẹ́ pẹ̀lú àti àṣìṣe tuntun ayé ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọmọdé tó pọ̀ tó tó lé ògo ògo sì ti Jésù lóṣù mẹ́jẹ láì àti láì bẹ́ẹ̀ ni orí kò yí padà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù Kristi tó ṣe bí ẹni tá a gbéga gidigidi, tí ó ní orúkọ tó borí gbogbo orúkọ, tí gbogbo kó sì wólẹ̀ ní orúkọ rẹ̀, tí gbogbo agbára tó wà nìkan rẹ̀ ni. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí mú ìyàwó mi wá fún mi, tó pé èyí ni ojúṣe yín tọ́lọ̀ ṣe gbé yín kalẹ̀ nítorí títí mi. Gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ mi wà, ẹ labẹ̀ kọjá kẹsì mọ́ gbà wọ́n jọ wá fún mi. Àṣẹ ni kì í sábà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ó ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní mo pa ní àṣẹ bí ọ̀dọ́lábà ní orúkọ Jésù Kristi ni, èyí tó ṣe bí ojú ẹni, èyí tí a ti gbéga gidigidi látọwọ́ Ọlọ́run àyàwá, èyí tó sì ní orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tí gbogbo kó sì wólẹ̀ ní orúkọ rẹ̀, èyí tí gbogbo agbára wà níkàwọ́ rẹ̀, èyí tó lọ sí fún gbogbo sábẹ́ iṣẹ́ rẹ̀ ni, àní ní ìsìn àti sílẹ̀ alẹ́ ni ní orúkọ Jésù rẹ̀ tó ṣe pé àní mo pa ní àṣẹ fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ̀ tó pé èyí ni ìdí abẹ́ tó lọ sí gbé kalẹ̀ láti mọ̀ jíṣẹ́ mi fún mi, láti mọ̀ múrò yàn fún mi sẹ́yìn, àyè láti mọ̀ múre gbogbo ẹ̀kọ́ bẹ̀jẹ̀ mi, ẹ̀yà láti gbogbo àyè gbogbo kíbi tí àwọn ẹ̀tọ́ àti pé mi wà, ẹ lábẹ́ kọjá lọ, àyè kẹ́sì mọ́ gbà ọjọ́ fún mi sẹ́yìn ní orúkọ Jésù. Ọ̀yà ayé mi kò mọ̀ tẹ̀lé dúró, gbogbo àwọn tí ayé mi ní láti mọ̀ fún ológo, gbogbo àṣẹ òṣèlú tó yọ mi láti mọ̀ gbé, láti mọ̀ gbé, láti mọ̀ tẹ̀lé nínú ògo. Ọ̀yà àyè kọjá sí gbogbo tí wà, àní ẹbẹ̀ sí mú ọmọ náà kàmí lára, ẹbẹ̀ sí tẹ́lẹ̀ mọ́ sọ́dọ̀ mi, ẹbẹ̀ sí fún ọmọ láti mọ̀ gbé, àní ẹbẹ̀ kí sàmì fún mi, ẹbẹ̀ sí múra fún mi, ẹbẹ̀ jíà mi fún mi, ẹbẹ̀ sí múra fún mi, ògo kó sì mọ̀ jẹ́ àní gbogbo ọ̀nà àìlójoojúmọ́ àìkí mọ̀ pọ̀ ní èrè tó gbòdògbòdò, àìkí mọ̀ ní àwọn ìtọ́ka tó lògbòdògbòdò láti mọ̀ yẹn, láti mọ̀ gbòdògbò, kì í sí àwọn ẹ̀rí ẹnu, ẹ̀rí àwọn ògo èyí tó nípọn tó gbòòrò, èyí jẹ́ pé àní àwọn ojú ọmọ orí, àní wọ́n sì mọ yẹn lógo, àní àwọn etí ọmọ gbọ́, àní wọ́n sì mọ yẹn lógo, èyí jẹ́ pé àwọn ìdìbò gbogbo, àní wọ́n mọ gbọ́ nípa àbí wọ́n mọ rí, àní wọ́n sì mọ yàrá lójijì nítorí fún ìyàlẹ́nu náà tó gbẹ lógojọ, ògo yìí sì mọ titun láì sẹ́lẹ̀ ní orúkọ Jésù pé ìyá ń gèlè ayọ̀ oníṣẹ́ ìlú ẹ̀mí kan láti mọ jẹ́ fún mi, àṣẹ kì í sábà ní orúkọ Jésù àti gbogbo ògo Jésù náà wà láyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ wo ló yẹ kó kú? Ìwọ wo ló yẹ kó gbé dànù? Ìwọ wo ló yẹ kó ya wèrè dànù? Ìwọ wo ló yẹ kó parun? Kí ayé mi ṣe ìránṣẹ́ ìjọba àti bó ṣe tèmi kó lè mọ̀ fọ̀ ní ògo kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Àní kí gbogbo tí ṣe ìdààmú àti wàhálà àti ìfòòró ayé mi kó lè di ohun ìgbà pátápátá, kó di ohun ìtàn pátápátá. Ya mo sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé. Nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Nítorí pé a ti kọ́ wípé kí ni àwọn tí ń bá mi ń jàdá, àwọn tí yóò bí kí wọ́n wá kájọ fojú rẹ̀ jú, wọ́n ó dògbò bí ẹ̀wù, àní kòkòrò sì jẹ wọ́n run. Ya, ẹ bẹ̀rẹ̀ sí ní pa lójijì. Ìwọ tí kú, ya kú dànù lójijì. Ìwọ tí wèrè, ya wèrè dànù. Ìwọ tí gbẹ, ya gbẹ dànù. Ìwọ tí nù, ya rún dànù. Àní nù pátápátá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Mo parí àṣẹ ni mi ò dá lábàá o. Èyí tó pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Bẹ́ẹ̀ ni a sì ti fi agbára fún láti mọ fàtó, láti mọ fàlú rẹ̀. Àìní orúkọ Jésù Kristi, èyí tó ṣe é bí èjì ní tá gbéga gidigidi látọwọ́ Ọlọ́run àti àti fún orúkọ tó gbogbo tí gbogbo gúúsù wọlé ní orúkọ rẹ̀, èyí tí gbogbo agbára ayé tó wà ní kàwé, èyí tí wọ́n fi gbogbo sábẹ́ ẹ̀ṣọ́ rẹ̀ ni. Ìjẹ́ mo pa ní àṣẹ ní ìwọ wo ló yẹ kó kú? Àní kí èmi lè mọ fọ ní ògo, kí gbogbo ṣe mi kó lè mọ gbìnà, kó lè mọ ta ní ògo nígbà gbogbo. Ìwọ wo ló yẹ àní kó yẹ kó ya wèrè dànù? Ìwọ ló yẹ kó gbé dànù? Ìwọ wo ló yẹ kó rú dànù? Látàkókò ló mọ sọ̀rọ̀ àṣẹ, àní abẹ̀rẹ̀ sí ní kéde kú rẹ̀ báyìí ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní látàkó mo sọ àṣẹ rẹ̀, àní gbọ́dún gbèkùn àṣẹ náà láì ní orúkọ Jésù Kristi. Àní látàkó mo padà ṣe mi ọ̀dà bá, àní ní orúkọ Jésù yà gbé dànù tí gbogbo tí gbogbo. Àní látàkó mo padà ṣe mi ọ̀dà lábà, àyà nù lọ pátápátá ní orúkọ Jésù tí gbogbo. Àní láì kù síbi kankan, àìkó dáta kò ní gbúdọ̀ mọ́, àní mo dáta kò mo pàṣẹ mi ọ̀dà lábà, ọ̀yà àní látàkó ọ̀yà àyà wòlé dànù ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wọ ibi yòówù kó wà ní gúnmẹ́rin àgbẹ̀dẹ àṣẹ, nítorí pé kiri àyídàdúrà bí tiwọn yọrọ kò ṣe fún mẹ́sẹ̀ ní orúkọ tí bàbá ọmọ ẹ̀mọ́, àní orúkọ Jésù Kristi Ìgbéga gidi lọ, àní ohun rere gbogbo ọbẹ̀ ní ló bẹ̀ jẹ́ tèmi báyìí, àní ìgbéga wọ́n ọbẹ̀ jẹ́ tèmi báyìí, ìtẹ̀wé ọbẹ̀ jẹ́ tèmi báyìí. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ tí gbogbo ti ní ẹ̀rí tó lógo tó ga jùlọ, èyí tí gbogbo yóò sì mọ yín Ọlọ́run lógo nípasẹ̀ mi. Ìjẹ́ pé nípa àwọn ohun rere gbogbo àìtẹ́ mi tẹ̀lé, àní ọbẹ̀ ti di àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀sìn jẹ́ nígbàlà, wọ́n sì bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀ sí gba Kristi Olùgbàlà. Ọ̀yá, gbogbo ìwọ tí ó kó kó, àní gbogbo tí ó kó nù, gbogbo tí ó kó, àní kí èyí kó lè wá sí mi ṣe àwọn ọ̀rọ̀ tó pé, àwọn ìlérí tó pé, àwọn àtúntò tó pé, àwọn gbogbo ìlépa mi tó kó lè wá sí mi ṣe, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù báyìí, àbẹ̀sí kéde kú rẹ̀ báyìí. Ìwọ tí wèrè ẹ̀ yàwó dànù, ìwọ tí ẹ̀ gbé dànù, ìwọ tí pa rẹ̀ àti gbogbo àti gbogbo àti ilé àtọ̀nà rẹ̀ pàmò, ògo ṣe ní sùnmọ̀ Jésù láì sáré ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mọ gbogbo lọ síwájú àti síwájú sí ti gbogbo agbára tó fi ń ṣèmi àti èmi mọ́ ṣe bẹ̀rù. Àti ilẹ̀ wa wọ́n lọ gba gbogbo ògo, wọ́n tún ti gba gbogbo lọ́jọ́ tòní. Ọ̀yá, wàá túbọ̀ tẹ̀síwájú mọ́ gba gbogbo ògo lọ. Agbára rẹ, àṣẹ rẹ, iná ìwà túbọ̀ sọ̀kalẹ̀ gbogbo sọ̀kalẹ̀. Jésù Kristi, ìwọ tí gbogbo wà ní abẹ́ ẹsẹ̀ rẹ, ìwọ tó ní gbogbo agbára ayé tún kàwọ́, ìwọ tí a ti gbéga gidi tọ̀sí ní orúkọ tó gbogbo tí gbogbo sì wọlé. Ya túbọ̀ ẹ túbọ̀ ṣe alẹ́ kan láti mọ gba gbogbo bẹ́ẹ̀ sí gba gbogbo agbára àti àṣẹ ìyanu, ẹ túbọ̀ fi hàn bó ṣe, ẹ túbọ̀ sọ̀kalẹ̀, ẹ túbọ̀ ṣe bó ṣe yanu, ògo kó sì mọ̀ jẹ́ ti ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, rántí ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n kì í sì fún rẹ̀ fún gbígbẹ. Bẹ́ẹ̀ ni àní òtítọ́ àti òdodo ní ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àní wọ́n láti gbé orúkọ rẹ̀ ga nígbà gbogbo, ọjọ́ gbogbo, nígbà gbogbo, nígbà wọ́n sì ń gba gbogbo ògo, sì ń jẹ́rìí wọlé àtẹ̀tù bẹ̀rẹ̀ nígbà gbogbo. Òní ni wọ́n tún ti jẹ́rìí àgbọ̀ tó gba gbogbo tó fi wà láàyè rẹ̀ kan síwájú àti mọ̀ gba ògo lọ, àìsí wọ́n mọ̀ gba ayé, mọ̀ gba ògo lọ síwájú àti mọ̀ jẹ́rìí agbára lọ síwájú àti mọ̀ fi tóbi rẹ̀ hàn, àìsí wọ́n àti mọ̀ yin lógo sẹ́ ya mọ̀ fi àjùlọ rẹ̀ mọ̀ yin lógo, mọ̀ fi àjùlọ rẹ̀ mọ̀ yin lógo. Ọlọ́run ní gbogbo ọ̀nà dídára rẹ̀ yà mọ̀ fẹ́ sẹ́ ní orúkọ Jésù. Títóbi rẹ̀ yà mọ̀ fẹ́ sẹ́ ní orúkọ Jésù. Àìdára yà mọ̀ fẹ́ ní orúkọ Jésù. Títóbi rẹ̀ yà mọ̀ fẹ́ ní orúkọ Jésù. Àìníṣẹ́lẹ̀ yẹn ẹ̀kọ́ wa mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ògo ya kó sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá ọmọ mi mọ́. Ìwàláyà mọ̀ fẹ́ ní orúkọ Jésù. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá mi mọ́. Ìwàláyà mọ̀ fẹ́ ní orúkọ Jésù. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Látọ̀kọ̀ bàbá àṣù rẹ̀ bàbá àti orúkọ Jésù àti lọ ilé mi mọ̀ rẹ̀ agbára tó bẹ yà fẹ́ ní orúkọ Jésù tó ṣe bí etí wọ́n ti gbé gidigidi. Jésù Kristi, ìjọba agbára tí wọ́n ti sọ̀rọ̀ bó ṣe rẹ̀. Jésù Kristi, ìjọba àti agbára tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ láti mọ̀ nípa agbára bó ṣe nípa agbára láti mọ̀ nípa ìwà láì bó ṣe wà ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yin àtàwọn àtàwọn àdìbí àti gbogbo àwọn tí wọ́n gbà tó àìkámọ́rí ìyá àgbà kámọ́rí ìgbà kámọ́rí ojú rere ìtẹ̀síwájú kọ́mọ ìtẹ̀síwájú kọ̀ọ̀kan wa. Ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́, ìfọkànbalẹ̀ tó kó sì mọ̀ jẹ́ tiwọn, ògo kó sì mọ̀ jẹ́ bàbá ọlọ́ ọmọ ẹ̀mí mẹ́ta lọ́kan agbára ìjọba àti ẹ̀yà tí mo sọ ẹ̀tọ́ ọmọ ìgbà gbogbo síwájú àti ẹ̀tí mọ̀ jẹ́ síwájú àti ẹ̀tí mọ̀ yẹn gbogbo síwájú àti ẹ̀tí mọ̀ fi àyè hàn náà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹ ṣé bàbá tó pé ìtìrí bẹ̀. Ògo ní forúkọ mímọ́ mẹ́ta lọ́kan. Èmi ẹ̀gbọ́n pẹ́ àti ẹ̀gbọ́n pẹ́ àti sílẹ̀ àwọn ìyàwó gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, wípé ní orúkọ Jésù tó ṣe bí èjìlọ, ẹ̀yin tí wọ́n fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ ni, èyí tó fi ògo àtọ́lá dé ládé ni, ayé mi ò tún mọ ìdààmú mọ́. Èmi náà mo di ẹni tó borí gbogbo tí ń ṣe ìdààmú àti wàhálà àti òṣì ayé mi. Ògo ni forúkọ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí, mo sọ wípé o ṣé, wípé látàkókò rẹ̀ mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere, èyí tí àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi yin orúkọ lógo nípa fífojú ara wọn rí gbogbo àwọn oríire, àwọn ohun ògo, àwọn ìgbéga èyí tí wọ́n ṣe ní ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹlẹ́rù ní ológo jùlọ. Gba ọpẹ́ àti ìyìn mi ó fún gbogbo oore ayọ̀ àṣepẹ́ tí wọ́n ti ṣe ní ayé mi. Ọlọ́run mẹ́ta lọ́kàn, ní orúkọ Jésù tó ṣe bí ejò ni, èyí tí wọ́n ti gbéra gidi tó ti fún lórúkọ tó gbogbo tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ ni, èyí tí gbogbo agbára tó wà ní káwọ́ rẹ̀ ni, èyí jẹ́ pé gbogbo wọn sì wà ní kàbí ayọ̀ ṣe rẹ̀ wípé èmi náà mo jẹ́ni tó borí gbogbo tí ṣe ibi, àní mo jẹ́ni tó borí gbogbo tí agbára búburú ni. Bẹ́ẹ̀ ni àní kì yóò ṣe ohunkóhun kan àní tí ó tún náfààní àti lè jẹ gàba lórí ayé mi mọ́, ṣùgbọ́n mo jẹ́ni tó ń jẹ gàba lórí gbogbo èyí tí wọ́n lọ́rùn àlàyé. Ògo ní fún orúkọ rẹ̀, ìyìn ní fún orúkọ rẹ̀, fún gbogbo àwọn ẹlẹ́kùn ògo àti fún gbogbo àwọn ẹlẹ́kùn gbéga, fún gbogbo àwọn ọ̀nà ògo àti fún gbogbo àwọn ọ̀nà gbéga èyí tí wọ́n ṣe tí wọ́n láàfin mi. Ó ṣiṣẹ́ bọ́bọ́ mi mímọ́ wípé ní gbogbo ọ̀rọ̀ àní mo jẹ́ pé kí ni àní oríire gbogbo pátá tó lògo jùlọ, àní ọbẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí ní gbírí mo fi ṣe láì múra kan dání, àní ògo tó kájọ, àní ọbẹ̀ sí jẹ́ ìpín láì múra kan dání. Bẹ́ẹ̀ ni àní tó bẹ̀ débi wípé kí ni gbogbo ojú ọbẹ̀ sí ní rere, àní.
Èyí tí wọ́n sì mọ̀ bá mi yin orúkọ ológo àti wọ́n bá mi gbórúkọ rẹ̀ ga. Ó ṣé Bàbá mi mímọ́, wípé káàkiri gómìnà àgbáyé ayé àní wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti tóbi ìyanu ẹnu mi, tí wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run kì í fi àwọn tìrẹ sílẹ̀. Ìwọ lolùpèsè olùbùkún lóòótọ́ àti lódodo àwọn lọ, ìwọ lolùrànlọ́wọ́ tó àti lódodo fún àwọn tìrẹ sílẹ̀. Àìrí agbára rẹ sì wà láyé òtítọ́ àti lódodo rẹ pé èrò àlàáfíà èrò ìwọ ní fún àwọn tìrẹ, àti pé wọ́n ẹni wọ́n fẹ́rẹ̀ togotogo ni ògo ẹnìkan ni kì yóò sì wọ́n nítorí pé wọ́n lágbára wọn. Ó ṣé Bàbá mi mímọ́, níta kan gba ọpẹ́ àti fún orúkọ Jésù Kristi ṣe ibi ètí wọ́n gbé ẹni èyí tó ń pè mí, àyè tó ń gbè mí, tó sì rò mí, tó sì ń gbé mi ga, àyè tó ń gbé iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ tó ń gbé gbogbo orúkọ ọmọ jẹ́ tèmi. Ó ṣé Bàbá ìmọ̀ títí ní ìmọ̀ yẹn mọ̀ gbogbo ìbàrọ̀ Ọlọ́run àìmọ̀ ẹ̀mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé Olúwa, ó ṣé Bàbá o, ó ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá rere, ó ṣé Ọlọ́run ayọ̀, a yìn ọ́ ológo jùlọ, àfọpẹ́ ìyìn fún ọ, fàṣepé ayọ̀ tó ṣe láyé wa o. Ó ṣé Olúwa o, ó ṣé Bàbá o, ó ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá rere. Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, aláṣepé tó ṣàṣepé tó ga tó lógo jùlọ ní ayé mi àti ẹ, ní orúkọ Jésù Kristi ni. Èyí tọ́lọ̀ gbéga gidigidi ni, èyí tó ní tó fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí ẹ pé gbogbo ikún wọlé ní orúkọ rẹ ni, nítorí pé èmi àti ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe fún gbogbo sí abẹ́ ṣe Jésù Kristi ni, bẹ́ẹ̀ ni àní ó fi gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe búburú ni, ó yá ó di àtẹ̀pé ní àtẹ̀lẹsẹ̀ wa, ajẹni tó jẹ gàba lórí gbogbo tí ń ṣe ìdààmú àti fúrú àti ogun pátá tó lè mọ dojúkọ ayé wa, ọ̀kan kò tún ní pàtàkì láti ìborí àìmọ́ nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọlọ́run alààyè. Mo dá ògo padà sọ́dọ̀ láì ẹ̀mí ó sì mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run fún oore ńlá wọ̀nyí ètò ti ṣe nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé rẹ kọ̀ọ̀kan wa, níbikíbi ó tẹ́nì kọ̀ọ̀kan wà lágbàáyé, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀kan láàrin oṣù, a rí i pé nínú ọ̀sẹ̀ yìí ni. So kí n sọ pé ọ̀túnla, ọ̀túnla ní eléyàn ní njọ́ pé ìjọ Sátidé lọ bọ́ sí. So ọ̀túnla ní ìyìn ẹ̀kan láàrin oṣù tí tóṣù yìí tó bọ́ sí. Ó gẹ́gẹ́ bí mo ṣe sọ, má jẹ́ ká gbàgbé, kò ní náfààní àti lè bọ́ sí àárọ̀, ṣùgbọ́n ní gbogbo náà ọjọ́ yẹn gangan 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 ni a máa ṣe. Ìkànnì sọ pé aago báyìí ni ìjírí wípé ìjọ Friday. So mo ní ibì kan tí mo ń lọ, so ó dijọ́ Sátidé kí n tó dé. Àkókò tí ń dé sí nìkan ni èyí lè dáhùn. So kété tí wọ́n bá ti dé, ó di tí kiri tí ó bọ̀ sórí afẹ́fẹ́ nípa ìyìn ẹ̀kan láàrin oṣù. So pẹ̀lú ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, ẹ jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run níjọ́ yẹn. Ẹ jẹ́ ká jọ pàdé láti gbé Olúwa ga, láti fògo fògo, láti dá gbogbo àṣẹ lọ, láti tún pa Sátánì àti ìjọba òkùnkùn rẹ̀ kún ju tàti wá lọ, láti mú kọ́fọ̀ lákó tó ṣẹ̀ nínú wọn, tó pé kí ni ohun tí wọ́n mú kọ́fọ̀ àti ẹkún ìpayín kèké tó lágbára kólógo kọ́ mọ́ ṣẹlẹ̀ nínú ayé Sátánì àti ìdílé àti gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ àti nínú gbogbo àwọn àrékérekè àti ẹ̀tẹ̀ rẹ̀. Òun náà ní pé ìgbà tí yẹn bá yin Ọlọ́run lógo, bẹ́ẹ̀ náà ni bí ẹ̀ ń ṣe yin Ọlọ́run lógo, bí ẹkún ṣe ń ṣẹlẹ̀ nínú ayé Sátánì àti ìgbìmọ̀ rẹ̀ àti gbogbo àwọn ẹni búburú wọ̀ gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn mẹ́kún tó ń sì ń ṣí fún àwọn tí wọ́n yin Ọlọ́run yẹn. So èmi àti ẹ jẹ́ ká pàdé láti yin Ọlọ́run lógo. Mú ìgbàgbọ́ tó múnádóko dání, gbàgbé gbogbo tí ń ṣe ṣùgbọ́n rẹ wò fi yẹn jọ mí, orí mi tí ì bá sọ fún yẹn pé mọ̀ àkọjá ìdáhùn yẹn fi mọ́ rò pé kí ni èyí mọ́ wípé gbogbo nǹkan níbẹ̀ níkàáwọ́ mi nìyẹn, kò sí ẹni tí ó mọ̀. Tí ì bá sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀, kò sí ẹni tí ó mọ̀ sí kí ni, nítorí pé kí ni, èmi kọ́ ni mo ní ìbànújẹ́. Sátánì olórí burúkú àtẹni ẹ̀kọ́ ní ẹgbẹ́ yẹn, òun ló ní ìbànújẹ́. Gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀, gbogbo àwọn ìka ẹni búburú, àwọn ni wọ́n ní ìbànújẹ́. Èmi kọ́ ni mo ní ìbànújẹ́. Ayọ̀ ní ti tèmi nígbà gbogbo, nítorí pé kí ni, Jésù ló fi fún mi, nítorí pé kí ni, Ọlọ́run ní agbára mi. Ó ń ṣe, yóò sì tún ṣe, yóò sì tún mọ̀ ṣe nígbà gbogbo. So fún wọn náà bákan náà ni ìwọ ni kò mú fàyè gbà. So jẹ́ ká jọ fi ayọ̀ dídùn pàdé láti yan Ọlọ́run lógo nínú 15 oṣù tí í ṣe ìyìn ẹ̀kan láàrin oṣù. Kó tó dìgbà yẹn, ní ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn, ní ọ̀tún ní ọ̀tún, ọlọ́mọ mọ́nì kọ̀ọ̀kan wọnú ẹ̀rí rẹ̀ tó ga tó lógo jùlọ, láì sinmi, láì sí rẹ̀ nígbà gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún dàbí rẹ̀ tó ṣe pàtàkì fèmí àti ẹ, òun náà ní ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run ó ti dé tán, Jésù náà ti dé tán. Bó o ní ìdíde Jésù yóò ṣe kún fún ẹ̀rí tó ga tó lógo jùlọ, èyí tó jẹ́ pé kí ni, orin ọpẹ́ àti ijó ńlá nìyẹn tẹ̀lé. Òun ni pé èmi àti ẹ, kálukú wa, ibikíbi tá a bá wà, Mọ̀ sa gbogbo àtàgbára láti rí wípé kí ni à ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run náà. Òmíràn tuntun dàbí rẹ̀, ká mọ̀ rí pé à ń ṣe gbogbo àtà láti rí wípé kí ni ìgbàkúgbà tí Jésù bá dé, a bá gbàgbọ́ láyé. Nítorí pé ìbéèrè rẹ̀ ni pé ṣé tó ń bá padà dé, òun bá gbàgbọ́ láyé? So ìpadà dé Jésù Kristo gbọ́dọ̀ bá gbàgbọ́ láyé. So ọwọ́ rẹ̀ ló wà, ọwọ́ mi ló wà, kálukú wa a gbọ́dọ̀ sa gbogbo àtà láti rí pé ìgbà tí Jésù bá padà dé sẹ́yìn, ó padà bá gbàgbọ́ láyé. Ètò túmọ̀ sí wípé kí ni a ní láti mọ béèrè fọ́pọ̀lọpọ̀ iná ẹ̀mí mímọ́ àtagbára ọ̀kọ̀tún, ìtọ́ni àti ìdarí Ọlọ́run alẹ́, ká sì mọ ká, ká sì mọ kẹ́kọ̀ọ́, ká sì mọ sàtúnṣe Ọlọ́run, ká sì mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Okun agbára láti ṣe Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ tó wà tí gba Kristi ní Olúwa tó olùgbàlà rẹ, kí ni ń dá ọ dúró? Èmi ò rí tí ń dá ọ dúró. So gbogbo tí wọ́n rí gẹ́gẹ́ bí ohun tí ń ṣe ìdíwọ́ àjìnà rẹ, Sátánì ni. Dojújà kọ gẹ́gẹ́ bí ọgbọ́n Jésù, ó ní ẹ dojújà kọ Sátánì, yóò sì sá àtàrí kérékéré. Dojújà kọ, yóò sá olórí burúkú. Orí tí fojú mi rí lẹ́jọ́ 7 ni, ṣùgbọ́n nígbà tó ṣe kíni, ṣe bóun ló ti rọ̀ yẹn. So ẹ̀rí ni ó kù tí ó tẹ̀lé. Wo ọkàn mi balẹ̀ ju tá a dálẹ̀ lọ. Bí gbèsè ti pọ̀ létò, so ọkàn mi ṣe kíni, ó balẹ̀, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run yẹn, Jésù Kristi yẹn, ẹ̀mí mímọ́, láyé wọn kò lè gbà kí Sátánì kó pín nínú ògo Ọlọ́run. Wọn lè gbà kí àwọn ènìyàn gbogbo kí wọ́n pín nínú ògo Ọlọ́run. So gbogbo àwọn tí wọ́n sọ pé ìrànlọ́wọ́ kò sì fún látọ̀dọ̀ Ọlọ́run yẹn, wọ́n jẹ̀ka. Àjẹ́ pé àwọn tó sọ pé kò síbi tí mo ti gbé ìrànlọ́wọ́ ni, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bóyá ti pè balógun ọ̀ tó ní bí àti lè sí ọ̀run ní ọ̀wọ́n olùdọ̀pọ̀ Samaria yẹn, ìṣẹ̀lẹ̀ náà máa ń ṣẹlẹ̀ sí wọn. So ọkàn mi balẹ̀ nítorí pé kí ni, Ọlọ́run sì ń ṣiṣẹ́ lọ. Nígbà tí ìṣẹ́jú àtàkókò yẹn bá tó, ọlọ́mọ bó ló ṣe ṣe títí èmi láti kíni láti mọ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni wọn náà títí láti mọ tẹ̀síwájú. So dojújà kọ Sátánì àtàrí kérékéré, ó rí i pé yọ sá, kó wá gba Kristi ní Olúwa tó gbàlà, kó wá mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Inú Ọlọ́run ò dùn bí Sátánì ṣe ń lù ọ́ bí omi òjò, bí Sátánì ṣe ń pọ́n ọ lójú, bí Sátánì ṣe ń mú ọ jìnnà sí ọ. Inú Ọlọ́run ò dùn. Ronúpìwàdà, gba Kristi ní Olúwa tó gbàlà rẹ, ó sì rí wípé kíni, ó dùn ó, ó dùn jóyin lọ. Orúkọ Jésù, ó dùn ó, ó dùn jóyin lọ. Ó dùn ó, ó dùn jẹran díndín lọ o. Ó dùn ó, ó dùn jẹran ìgbẹ́ lọ. Ó dùn ó, ó dùn jọ̀yà lọ o. Ó dùn ó, dídùn rẹ̀ kò láfiwé. Tó bá gba Kristi ní Olúwa tó gbàlà, ó rí i pé ó dùn, ó lárinrin, kò láfiwé, kò láfijọ́. So jáwọ́, dojúkọ Sátánì àtàrí kérékè, jáwọ́ ní gbogbo tí ń ṣe tíbi, gba Kristi ní Olúwa tó gbàlà rẹ, kó sì mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run. Tó bá ti wá gbà tán, tọ̀ àwọn ìjọ Ọlọ́run lọ, ibi tó yẹ pé lóòótọ́ àti lódodo, ẹ̀kọ́ òtítọ́ àti òdodo Ọlọ́run ni wọ́n ń kọ́, ìfẹ́ òtítọ́ àti òdodo Ọlọ́run ni wọ́n sì ń sọ, ẹ̀kọ́ Jésù Kristi wọ́n ń ṣe lóòótọ́ àti òdodo, ìgbé ayé ọmọ lẹ́yìn tòótọ́, àwọn ọmọ Jésù Kristi tòótọ́ ni wọ́n ń kọ́, ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí. So kẹjọ mọ gbàdúrà papọ̀, kẹjọ mọ kẹ́kọ̀ọ́ papọ̀, kó wọn náà kó sì mọ sí kíni, kó sì mọ sí túra lẹ̀ ní ọ̀tún, kó sì mọ béèrè fún àánú àti oore-ọ̀fẹ́ àti ojú rere àti ìdáríjì àti ìbẹ̀rẹ̀ àti ìtọ́ni ìkọ́ni Ọlọ́run lójoojúmọ́. Ó sì rí wípé kíni, ayé rẹ̀ yóò túbọ̀ mọ́ kún fún ẹ̀mí àtàgbà ọ̀tun lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni ìdí abọ́ tí wọ́n fi dá ọ sínú ayé ni àti ojúṣe rẹ̀ ni ọmọ iye rẹ̀ ó sì, nítorí pé Sátánì ti rọ́ ní èkójó kó lè mọ̀, ọ padà mọ̀ ohun gbogbo tó yẹ kó ní ó sì bẹ̀rẹ̀ sí ni ó sì ṣàṣeyọrí nígbà tó bá dìgbà kẹyìn. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ sí á sì rábọ̀ rere jẹ́, ògo yóò sì jẹ́ ti Ọlọ́run alààyè. Bí ẹ ṣe ń ṣe yìí, tẹ́ ń pè ní tẹ́ ń gba Kristi náà padà, okun agbára èyí tẹ́ fi ní padà sẹ́yìn, Ọlọ́run bàbá ọmọ ẹ̀mọ́ ó yọ̀ǹda fún ẹ̀yin. Àwa náà tá a sì ti gbà tí pẹ́ náà, Ọlọ́run bàbá ẹ̀mọ́ kò ní okun àtàbàtà nílò tí a kò fi ní padà di ẹni ẹ̀yìn padà yín pé ẹni wájú òfin, ẹni wájú wa tí òfin ní padà dẹ̀yìn, ó yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá ẹnì kọ̀ọ̀kan fi lè mọ ní tẹ̀síwájú tó ga tó lògo jùlọ nípa dídúró nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni Ọlọ́run bàbá mi mọ́ ó gbowó ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo tún bẹ̀ yín, mo tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Bí àwọn ètò tí ọba ti mọ́ léra wọn bá, ẹ má bínú, kì í ṣe èmi náà. So bó ṣe gbà nìyẹn. Ọlọ́run sì ń jẹ́rìí agbára rẹ̀, so ó sì fi tó bẹ̀rẹ̀ mú wọn pé àkókò ń bọ̀ tó jẹ́ wípé kí ni kò ní tàsé mọ́. Yes, ó dá mi lójú, mo gbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀ ni, mo jẹ́rìí Jésù Kristi yẹn débẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo tí sì ń ṣe kí ni tí ń lọ lọ́wọ́, Ọlọ́run ògo ń jẹ́rìí agbára rẹ̀, ẹ̀rí ló kù tí ó sì kí ni o, tí ó tẹ̀lé. Nítorí pé mo mọ̀ pé ẹ̀yin gangan fúnra ara yín, ẹ wà lára àwọn tí ó bá mi yin Olúwa lógo, gẹ́gẹ́ bí èmi náà sì dẹni tí ó mọ̀ báyìí náà yin Ọlọ́run lógo fún àwọn ohun ògo tọ́lọ́run mọ̀ sínú ayé yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. So mo á tún fà kókó rọ̀ wá, mo tó bẹ̀ wá, ẹ má sì jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín láti mọ rántí mi nínú àdúrà nígbà gbogbo, láti mọ ọ̀rọ̀ Ọlọ́run létí wípé kí ni, kó má gbàgbé wípé kí ni, ìní ẹnìkankan àfọ̀hún. Kí Jésù má gbàgbé pé kí ni, ìní ẹnìkankan àfọ̀hún. Ẹ̀mọ́ kó má sì gbàgbé pé ìní ẹnìkankan àfọ̀hún. So ohun gbogbo tí mo nílò, kó má ṣe kí ni, Kó má fi dùn mí, kó má kówó, kó má fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí pé kíni, òun nìkan ni mo ní. Ìrànlọ́wọ́ kan kò sí fún mi gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ wípé èmi ò gbójú mi sórí òkè wọ̀n-ọn-nì, ibo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi kò lè ti ibi kankan wá bí kò sí pé lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run yẹn kó dìde fún ìrànlọ́wọ́ mi àti yín. Ó sì ti dìde fún ìrànlọ́wọ́ fún yín, ó ti di ìrànlọ́wọ́ fún mi. Ọ̀rọ̀ ti fìdí múlẹ̀ nítòótọ́, ire àtàánú ó bẹ̀ sí tọ̀ yín lẹ́yìn, ó bẹ̀ sí tọ̀ mí náà lẹ́yìn. Ayé nìkan ó bẹ̀ sí fọhùn lógo láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Nítorí wípé Ọlọ́run ti fi ohun gbogbo sábẹ́ Jésù Kristi, kì í ṣe sábẹ́ áńgẹ́lì àbí ènìyàn kankan. Èmi àti ẹ̀yin, gbogbo tó jẹ́ ogun ṣùgbọ́n àti ìdààmú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó di àtẹ̀pa, ó di àtẹ̀gbé, ó di àtẹ̀lóló àti gbogbo àwọn tí wọ́n wà nídìí ogun yẹn pátápátá fún ẹnì kọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa tó ṣe iyebíye jùlọ. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run ti fi ògo àti ọlá dé Jésù Kristi ládé, ó sì fi jọba lórí ohun gbogbo. Èmi àti ẹ̀yin, ògo tó tayọ ògo, Ọlọ́run fi dé wa ládé. Ọlá tó jọlá, Ọlọ́run fi dé wa ládé. Àní a dẹni ògo, a dẹni ọlá, a dẹni ìgbéga, a dẹni pàtàkì ní gbogbo ọ̀nà. Ohun gbogbo tọ́lọ́run dá, ọ̀yá, ó di ohun tó wà ní ìkáwọ́ wa, a sì bẹ̀rẹ̀ sí fi wọ́n dà tó wọn. Ọbẹ̀ gbogbo ṣiṣẹ́ wọn, ó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àǹfààní kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ṣe wa lóore, ó bẹ̀rẹ̀ sí ṣe wa ní àǹfààní, ìdààmú ìkorò kò tún sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n àìbẹ̀rẹ̀ tí a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ṣe bọ́n rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ ti Jésù Kristi, ẹni tá a gbéga gidi, tá a fún lórúkọ tó gbogbo tí gbogbo eékún wólẹ̀ ní orúkọ rẹ̀, tí gbogbo agbára wà níkàáwọ́ rẹ̀ ni, èyí tí kò lẹ́gbẹ́, tí kò ní àkàwé, tí kò ní àkàwé, ní orúkọ ti Jésù Kristi. Gẹ́gẹ́ bí àní Jésù ṣe kú tó sì jíǹde, àní fún oore ọ̀fẹ́ èmi àti látọ̀dọ̀ Ọlọ́run àrà láti lè di ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ọ̀yá, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ṣe bó ṣe rere. Àníṣe àní ègún èpè àti májẹ̀mú kò tún ní pàtàkì lórí ẹ̀ mọ́, nítorí pé a di ojúlówó ọmọ Ọlọ́run alààyè, a ti jẹ́ àjogún Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ẹ̀rí rere tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àjẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ bá yin Olúwa lógo fún àwọn àṣẹ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ní orúkọ Jésù Kristi ni, ya ó pé ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa, ó ń gbé ẹnì kọ̀ọ̀kan wa nínú iṣẹ́ òjọ̀jọ̀, nínú iṣẹ́ ìránṣẹ́ òjọ̀jọ̀, nínú ohun gbogbo jíṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí dé ẹnì kọ̀ọ̀kan wa láre, ó bẹ̀rẹ̀ sí gbé ẹnì kọ̀ọ̀kan wa ga. Àjẹnitẹ́ bẹ̀rẹ̀ sí rí ẹwà àtògo lọ́dọ̀ ayé wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a yìn ọ́, a gbé orúkọ rẹ ga. Ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Ìrìn àjò ọjọ́ tòní, a ó mọ̀ ṣe rere, a kórè lọ́pọ̀lọpọ̀, a rí àánú gbà lọ́pọ̀, ojú rere, ìrànlọ́wọ́ àtọ́wọ́ àti gbogbo abẹ́rẹ́ ìgbà ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ náà nínú èyí tó kù tọ́ṣù ìparí, ní gbogbo ìrìn àjò oṣù pẹ̀lú, bẹ́ẹ̀ ni ní gbogbo èyí tó kù tọ́dún ìparí, àmọ́ ẹnì kọ̀ọ̀kan mọ̀ tí ní ògo bọ́dọ̀ ògo nígbà bọ́dọ̀ ìgbéga ní orúkọ Jésù Kristi. Yóò mọ̀ gbé wa ga, yóò mọ̀ mú àtàǹgbà gbogbo ní gbogbo tí ń ṣe ìdààmú kọ́ ayé wa, àní ní gbogbo gbà, a mọ̀ borí wọn, a mọ̀ lékè wọn, ó mọ̀ tí wọn àti pàtàkì àtẹ̀gbẹ́ ní àtìlẹsẹ̀ wa ni. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́ láti láláì. Ìjọba ọ̀run kò wá ní bọ́ sọnù wa lọ́wọ́. Gbogbo tó lè mú ẹnì kọ̀ọ̀kan wa kùnà ìjọba Ọlọ́run látàkókò yìí lọ, iná tó dàpọ̀ mọ́ra, ó bẹ̀rẹ̀ sí mú wọn kúrò lójú ọ̀nà wa, ó bẹ̀rẹ̀ sí mú wọn kúrò ní ayé wa. Ọlọ́run bẹ̀rẹ̀ sí jẹ́ okun àtagbára fún ẹnì kọ̀ọ̀kan wa. Níkẹyìn, kábọ̀ mọ́tò rere ni ó jẹ́ ìpè ẹnì kọ̀ọ̀kan wa. Àbọ̀ rere a ó sì rí jẹ́ níwájú Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Ògo sì jẹ́ tọ́, yóò sì mọ̀ jẹ́ tọ́ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.